Ẹ káàárọ̀ àwọn ọmọ Yorùbá, mo kí wa nílé lóko lẹ́yìn odi. Àwa tá à ń gbé orí ilẹ̀ Yorùbá, mo kí wa. Àwa tí à ń gbé orílẹ̀-èdè Nàìjíríà yìí, mo kí wa. Pàápàá jùlọ àwa tí à ń gbé òkè òkun, àwa tá à ń gbé diaspora, mo kí wa. Mo wá fi àsìkò tí ọba oníkálukú mo fi kí wa. Ọwọ́ àárọ̀ lèmi wà níbí o. Ọwọ́ àárọ̀ ni mo ọ̀sán ti tó. This is after 12. Ọwọ́ ọ̀sán la wà, àti bọ́ sọ́wọ́ ọ̀sán. Ọjọ́ dẹ̀ wá cool nígbà tó jẹ́ wípé bí aago 11 àbágo 10 àbọ̀ ńlá wà. Ẹ̀ bọ̀gbá mọ́ àwọn aago ń sìn, mo rí wípé this is 12:37 ní Nigeria time. Mo fàsìkò tí oníkálukú wà, mo fi kí gbogbo wa. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, iṣẹ́ wa kò ní dojú ìjà kọ wa o. Àwa tá a wà nílùú ọba, àwa tá a ń gbé diaspora, àkóbá àdábá Ọlọ́run ní jẹ́ ká rí ẹni tá ó mọ̀, iṣẹ́ tá ó lọ ṣe, mọ́tò tá ó wọ̀, gbogbo ibikíbi tá ó bá wọ̀, tá bá wọn dòwò pọ̀, bóyá ilé oúnjẹ ni, bóyá hòtẹ́ẹ̀lì ni, bóyá kákan lọ ra foodstuff ní ọjà ní, gbogbo ibikíbi, bóyá supermarket ní, gbogbo ibikíbi tá a bá wà, bóyá train park ní, bóyá mọ́tò park ní, gbogbo ibikíbi tá a bá rìn sí, àní bá àgbákò pàdé. Ẹni títí ẹ ti bàjẹ́, a ò ní pàdé ẹ, kò ní bà tiwa jẹ́, àwa náà dẹ̀ ní bà tìyẹn jẹ́. Ẹ wọn ní dìwà nípa ìyànká wálé, wọn ní dìrú òkú wa wá sílé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gbọ́ àtàláfíà fún gbogbo wa tá à ń gbé bẹ́ẹ̀. Àwọn tá à ń gbélẹ̀ Yorùbá, tá à ń gbé orílẹ̀-èdè Nàìjíríà, mo kí wa. Àjíǹde ara kọ́ máa jẹ́. Wọn ò ní gbé wa gbìn bí iṣu o. Iṣẹ́ wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́, òwò wo ò ní di òwò lówó, irinṣẹ́ wa kò ní dojú ìjà kọ wá. Bẹ́ẹ̀ ni àmì àṣẹ àkóbá àdàbà Ọlọ́run bá kó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó dáàbò rẹ̀ bò wá. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀ nílẹ̀ Yorùbá, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ìpè àjíǹde ara kọ́ máa jẹ́, kádé ọpẹ́ lórí mùsífìlà fáwọn orí adé, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, kírùkẹ̀rẹ́ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kẹ́ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà fáwọn bàbá wa. Bí tí wù ká bàbá wa kọ́ pẹ́ láyé tó, wọn ò ní fòsì lògbà, wọn ò ní fárùn lògbà, àìsàn ní dè wọ́n mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni àṣẹ ò ní kúrò lẹ́nu, àmì àṣẹ títí láéláé. Ah, mo kí wa, mo kí wa ọmọ Yorùbá, a kú iṣẹ́ takuntakun, a kú iṣẹ́ ribiribi tí à ń ṣe. Mo kí bàbá mi, bàbá mi àgbàlagbà oyè, bàbá wa lórí struggling Yorùbá Nation, bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ ó dàgbà, àgbà ó dalẹ̀, ẹ kó wa jẹ̀pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ogun ò ní jà wá o, ogun ò ní jà wá. Èròǹgbà wa láti délẹ̀ lérí, èròǹgbà wa láti gba Yorùbá Nation pẹ̀lú ògo tọ́lọ́run Ọba, ní pẹ̀lẹ́kùtù, ní wọ́ọ́rọ́wọ́, láì ní ṣogun, láì ní sí wàhálà ní Ọlọ́run Ọba yóò gbé wa débẹ̀, àmì àṣẹ. Mo kí gbogbo àwọn professors yòókù pátápátá látòkè délẹ̀. Mo kí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, kọlọ́nkọlọ́ rẹ̀ mi bàbá yìí fún wa, ọ̀pọ̀lọpọ̀ àláfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín. Mo kí bàbá wa Koiki Media àti gbogbo àwọn medias yòókù pátápátá káàkiri, gbogbo àwọn tá a mọ̀ ní, àwọn tá a mọ̀ ní, àwọn tá a morúkọ ní, àwọn tá a morúkọ ní. Mo kí gbogbo yín lápapọ̀. Ilé wọn náà kò ní bàjẹ́. Èròǹgbà wa, gbogbo akitiyan tá à ń ṣe láti fi jẹ́ wípé a gba òmìnira fúnlẹ̀ Yorùbá, láti fi jẹ́ wípé ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, ilẹ̀ Yorùbá kúrò ní ilẹ̀ tí wọ́n ti ń pààyàn gbogbo ìgbà, tí wọ́n ń pa wá, tí wọ́n ń ba gbogbo dúkìá wa jẹ́, tí wọ́n ń gbé wa, tí wọ́n ń sọ wá daláàbò ara, tí wọ́n ń yàn wá jẹ lóríṣiríṣi gbogbo ọ̀nà, Ọlọ́run ọba yóò gbà ní èrò fún wa láti pé ká kúrò lábẹ́ olè Nàìjíríà yìí, ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa. Kí Yorùbá Nation kó dúró, kí Odùduwà Republic kó dúró, àmì àṣẹ. Kọ́lọ́n kó bá wa gbà bẹ́ẹ̀, kó má pẹ́, kó má jìnnà, ká tẹ ilẹ̀ lérí, àmì àṣẹ. Ká má pẹ́ dín, ká má pọ̀ sí ni. Mò ń padà bọ̀ wá ká tún wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ètò tí àárọ̀ yìí, ètò yìí ó gọ̀ǹtíọ́, ètò yìí gọ̀ǹtíọ́, ètò yìí gọ̀ǹtíọ́. Ṣé ẹ rí orílẹ̀-èdè tá a wà yìí, àwọn tí ń bá a bọ̀ látẹ̀yìn, àwọn tí ń ṣe adarí wa, tí ń ṣèjọba bọ̀ látẹ̀yìn, ẹ rí wípé wọ́n ń bà á jẹ́ bọ̀ díẹ̀díẹ̀ ni. Wọ́n ń bà á jẹ́ bọ̀ tíntìntín tíntìntín, tó wá jẹ́ wípé ìkan ògbé kan bí òwú jàǹgó, kó wá tó di wípé ó dé orí bàbá wa Bọ́lá Ahmed Tinubu Jagaban. Kọ́lọ́nkọ́lọ́ rẹ̀ mi bàbá yìí kò fún ọ lọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Ẹ dẹ̀ wá rí i pé mo ti ṣe àìmọye fídíò sẹ́yìn tí fi ń yé wa wípé orílẹ̀-èdè yìí ń bàjẹ́ bọ̀ látẹ̀yìn ni. Ó ń bàjẹ́ bọ̀ díẹ̀díẹ̀ látẹ̀yìn, tó wá jẹ́ wípé tá a bá wò sẹ́yìn lọ́gbà ó dáa níwọ̀nba. Bá a ṣe wá ń tọ́ bọ̀ wá sọdún tá a wà yìí ní ń bàjẹ́ díẹ̀díẹ̀. Bíjọba kan ṣe ń ṣe tí ń bàjẹ́, Tí ń kúrò ń bẹ́ẹ̀, ìjọba kejì ń gbà ní ń bàjẹ́ sí i. Wọ́n ń wọ́nà láti túnṣe, ṣùgbọ́n ó dàbí ẹni wípé àtúnṣe rẹ̀ kò yọ rárá. Ìbàjẹ́ yìí ló hàn, ń ló wá mú wa sọ fún wa wípé sí orílẹ̀-èdè yìí só lè dáa gẹ́gẹ́ bí àwọn olórí ti ń ṣe. Dẹ̀ẹ́n kó tó di pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kó tó di wípé wọ́n gba ọ̀pá àṣẹ látọwọ́ bàbá darandaran Muhammad Buhari tó ṣetán tó kúrò ńbẹ̀, kó tó di pé ó bọ́ sọ́wọ́ bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ rí i pé nǹkan yìí ti bàjẹ́, ó ti bàjẹ́, ó ti bàjẹ́ dójú àmì. Nígbà tí Jonathan ó bàjẹ́ gan lóríṣiríṣi, ó bàjẹ́ ni tó jẹ́ wípé kò sí ọ̀nà tá a wá rí wípé ìtẹ̀síwájú, ìlọsíwájú ó ń bá ètò ìṣèjọba orílẹ̀-èdè yìí. Wá dàbẹ̀ ni pé ń lọ sẹ́yìn ni díẹ̀díẹ̀. Kó wá tó di pé bàbá débẹ̀, bàbá ṣàdéhùn àwọn nǹkan kan. Ẹ rí i pé tíyẹn bá ń wá ipò kan àbí kejì, téèyàn ń wá ipò kan láti débẹ̀ tàbí ààyè kan láti débẹ̀, láti jẹ́ olùdarí, láti jẹ́ adarí, láti jẹ́ aṣíwájú, láti jẹ́ number one, èèyàn kan lè ṣàdédé dìde wípé mo fẹ́ jẹ president o, tí ò wá ní sọ nǹkan kan láti fi jẹ́ wípé yóò fi dùn ọmọ Nàìjíríà nínú, láì ní fi jẹ́ wípé yóò fi fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ wípé àsìkò tiẹ̀ yìí yóò tún tura ju àwọn èyí tá à ń ṣe bọ̀ wá lọ. Ẹ rí i pé kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹni tó gbégbá presidency, ẹ rí i pé ńgbà tí bàbá fi gbégbá presidency yẹn tí wọ́n ṣe campaign, Peter Obi òun náà gbé, ó gbégbá, òun náà já ticket. Then Abubakar Atiku, òun náà já ticket, àti àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, láti jẹ́ wípé wọ́n ń du ipò yìí, èmi ní débẹ̀, ìwọ ní ó débẹ̀, wọ́n ń dù mọ́ra wọn lọ́wọ́. So àsìkò yìí, ẹ rí wípé oníkálukú ọmọ sọ nígbà campaign yẹn, nígbà tí wọ́n fi ń wọ́de káàkiri láti ibìkan sí ibìkan, láti ìlú kan sí ìlú kejì, láti ìletò kan sí ìletò kejì, láti state kan sí state kejì, tó wá jẹ́ pé wọ́n ń káàkiri láti máa sọ kí ni èrò ọkàn wọn fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí, láti fi jẹ́ wípé èrò ọkàn wọn yẹn á wò yóò jẹ́ pé lára ń ta wò tá fi wo àníyàn wọn wípé ǹjẹ́ nìyí ṣetán láti tún orílẹ̀-èdè yìí ṣe? Ǹjẹ́ ni tí ń wá ipò ààrẹ orílẹ̀-èdè yìí, ǹjẹ́ ó kápá rẹ̀? Ǹjẹ́ ó kójú òṣùwọ̀n láti fi jẹ́ wípé tá a bá dìbò fún, tá a bá gbé wọlé, gbogbo àdéhùn tó ṣe yìí yóò múṣẹ? Bẹ́ẹ̀ náà lágbè ti Peter Obi, á gbé òun náà wò wípé ṣé ọmọ kékeré lè ṣe? Àwọn àgbàlagbà ní í ṣe tí wọn ò rójútu ẹ̀ yìí. Ṣé ọmọ kékeré lè ṣe kó ṣe láṣeyọrí? Ṣé ọmọ kékeré lè ṣe kó ṣe láṣeyege? Àwọn míín wá sọ fún wa wípé ayé ti lajú, àgbàlagbà nìkan kó ló lè ṣe ìjọba yìí, ọ̀dọ́ náà lè ṣe tí ó ṣe yanjú. Ọjọ́ táwọn èèyàn ń pariwo ń gbà yẹn. Ẹ rí i pé Peter Obi náà, òun náà sọ àníyàn tiẹ̀ láti fi jẹ́ wípé tóun bá di ààrẹ orílẹ̀-èdè yìí o, àwọn nǹkan tóun ó ṣe, tóun ó ṣe, tóun ó ṣe ni gbogbo àwọn tó ti bàjẹ́, àtúnṣe tóun ó ṣe, tóun ó ṣe, tóun ó ṣe sí ni. Bí Abubakar Atiku bóun ṣe sọ tiẹ̀, tó sọ fọmọ aráyé, tó sọ fún gbogbo alápapọ̀ wípé èròǹgbà òun ni láti fi jẹ́ kóun di ààrẹ orílẹ̀-èdè yìí, kí àwọn ọmọ Nàìjíríà kan ó dìbò fóun, ó sọ tiẹ̀ jáde. Peter Obi náà, òun náà sọ tiẹ̀ látòkè délẹ̀, ó sọ. Then bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà sọ tiwọn. Kí ni agenda yín? Kí ni ìlàsílẹ̀ tẹ́ ẹ ní fún orílẹ̀-èdè yìí láti fi jẹ́ wípé tí Ọlọ́run bá ní wípé ẹ dé orí àṣẹ, tẹ́ ẹ dé orí ipò ààrẹ orílẹ̀-èdè yìí, àwọn nǹkan wo ló jẹ́ nǹkan pàtàkì? Àwọn nǹkan wo ló jẹ́ kókó? Kí ni ètò yín gangan lórí orílẹ̀-èdè yìí? Kí ni ètò yín gangan lórí aráàlú? Kí ni ètò yín lórí dúkìá tọ́jà aráàlú ní, dúkìá tí ń mí àti èyí tí kì í mí? Ẹ wá rí i pé gbogbo wa pátápátá ọmọ ìjọba ni gbogbo wa, àti dúkìá tí ń mí àti èyí tí kì í mí, ọmọ ìjọba ni wá. Kí ni àníyàn yín? Kí lèròǹgbà yín? Kí ni ìgbésẹ̀ yín nígbésẹ̀ rere láti fi jẹ́ pé gbogbo nǹkan bọ́ sípò, ó dáa ju bí a ṣe ń bá bọ̀ látẹ̀yìn lọ? Ibi tọ́rọ̀ ti wá jáde gan nìyẹn, ibi tí ọ̀rọ̀ tó ti jáde gangan nìyẹn. Káwá tó tẹ̀síwájú, mò ń padà bọ̀. Ẹ kábà padà sórí ètò mi. Orílẹ̀-èdè yìí ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. N tó mú mi ṣàdúrà fún orílẹ̀-èdè yìí kó má bàjẹ́ ni wípé ó ń wu èmi lọ́kàn láti fi jẹ́ pé kí wọ́n rí orílẹ̀-èdè yìí ṣe, kó dáa, kó túbà, kó tùṣẹ́, kí eku ó ké bí eku, kẹyẹ ó ké bí ẹyẹ, káwọn èèyàn kan fọ̀n bí èèyàn, kí ìgbà kó tù wá lára, kí ọ̀wọ́n gógó ọjà yìí kó wálẹ̀, kó wá dàbí ẹni wípé kò sólówó láàrin wa, kò sí tálákà láàrin wa. N tí olówó bá ní àǹfààní sí láti ṣe, Ńlá wa mẹ̀kúnnù náà ní àǹfààní sí láti ṣe. Gbogbo àyè tí olówó bá ní àǹfààní sí láti wọ̀, ńlá wa mẹ̀kúnnù náà ní àǹfààní sí láti wọ̀. Ilé oúnjẹ tí olówó bá lè wọ̀, nílé oúnjẹ tí owó rẹ̀ wọ́n jù tó láǹfààní láti wọ̀, ní kí mẹ̀kúnnù náà láǹfààní láti wọ̀ láì ní fọwọ́ máa para, tó náà jẹun, tí ó náwó, tí ó jáde, tí ò ní sínú pẹ́ nìkan rojú, tí ò ní jẹ́ pé àwọn kan ní ń gbádùn, àwọn kan kọ́ ni ó ń gbádùn. Ẹ rí wípé èròǹgbà ti tèmi nìyẹn, tá a dẹ̀ ń wò pé bẹ́ẹ̀ ni kò rí fún orílẹ̀-èdè yìí. Á wàá rí wípé tó bá rí bẹ́ẹ̀ fún orílẹ̀-èdè yìí, ẹ níwájú Ọlọ́run bá àtẹnìyàn, orílẹ̀-èdè yìí wọ́n rí ṣe dáadáa, orílẹ̀-èdè yìí wọ́n ò rí ṣe dáadáa. A ó wàá rí wípé àwọn ọmọ Yorùbá, gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe ṣe ẹ̀dá wa, bọ́lọ̀ ń ṣe ṣe ilẹ̀ wa, kò tó wá sábẹ́ èdè kankan máa rẹ́ wa jẹ. Àwọn èèyàn ńlọsọ gbádọ̀gún ni wọ́n ṣe igbá di bó ti ṣe yẹ ni wọ́n tò wá sábẹ́ ara wa. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè Yorùbá bá dá dúró bíi tí ọmọ Odùduwà dá dúró, á rí i pé ìjọba owó ti làmìlaka jù báyìí lọ, torí wọ́n sọ ọ́ sẹ́yìn láyé ìgbà bàbá wa tẹ́fí ṣe Western Region, Northern Region, Eastern Region. Láyé ìgbà bàbá wa Awólọ́wọ̀, wọ́n ní wọ́n pitú ribiribi, wọ́n ṣe ohun bẹ́ẹ̀, wọ́n ṣe ohun dáadáa, wọ́n gbóhùn rere ṣe nígbà ìjọba wọn, pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan rere ló wù nílẹ̀ Yorùbá. Wọ́n sọ̀rọ̀ nípa Cocoa House. Ẹ rí i pé kì í ṣe iṣẹ́ kékeré ni láti bá gbogbo àgbáyé dòwò pọ̀ lórí òwò kòkó àti nǹkan ọ̀gbìn. Ìyẹn àkọ́kọ́. Then television house yẹn lọ́kọ́kọ́ dé sí gbogbo Áfíríkà pátápátá, wọ́n ní Western Region lọ́kọ́kọ́ dé sí. Ẹ rí wípé ìgbésẹ̀ àwọn bàbá wa yìí, ìṣèjọba wọn ó tura, wọn mọ̀ nípa rẹ̀. Ọlọ́dẹ̀ ni pé ó wà pẹ̀lú wọn. Gbogbo rere tí wọ́n ṣe, ó tún wà nílẹ̀ sí tó jẹ́ pé ó ń jẹ́ ohun èlò fún gbogbo orílẹ̀-èdè yìí. Ẹ̀wà rí yẹn ń sìn báyìí. So yẹn làwọn ń wò wípé nígbà ayé Western Region yẹn, bí wọ́n ṣe rí i ṣe tó dáa tí àwọn bàbá wa ti ń rí i ṣe, ǹjẹ́ bẹ́ẹ̀ ló tún wà láyé dé ti tòní yìí? Ṣé bẹ́ẹ̀ ló wà ní ayé òde ti tòní tá a wà yìí? Ṣé wọ́n ń rí i ṣe bíi tijọ́ òun? Ìyẹn ló wá bí ètò yìí jáde. Ìyẹn ló bí ètò yìí jáde. Ìlàfíà ń sọ wípé ìjọba tó wà ń bẹ̀ yìí, ságbára wọn ká láti ṣe? Ṣé agbára wọn ká láti fi jẹ́ wípé wọ́n rí i ṣe bí ayé tijọ́ òun? Ǹjẹ́ agbára wọn ká láti fi jẹ́ wípé gbogbo tó ti bàjẹ́ látẹ̀yìn pátápátá, ṣé ìjọba yìí lè ṣàtúnṣe rẹ̀ tí ó bọ́ sípò padà, tí ò ní jẹ́ wípé ara ní àwọn kan, ara ń tó àwọn kan? Wọ́n wá rí i ṣe, wọn ò rí i ṣe. Ìran Yorùbá gbọ́dọ̀ dá dúró láyé tiwa. Ẹ wà nìyẹn, ìran Yorùbá gbọ́dọ̀ dá dúró o, ìran Yorùbá gbọ́dọ̀ dá dúró. Kí wàá ní àníyàn bàbá gangan? Kí ni tí bàbá ní lọ́kàn? Kí ni èròǹgbà bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó tó di wípé wọ́n gbégbá ààrẹ, kó tó di pọ́n dorí ààrẹ? Kí ni àwọn àfojúsùn wọn? Kí ni àwọn ọ̀rọ̀ tí wọ́n bá àwọn aráàlú sọ pé àwọn fẹ́ kó ṣẹlẹ̀? Kí ni àwọn nǹkan tí wọ́n sọ wípé ah, báyìí mo ṣe fẹ́ ṣe tí n bá débẹ̀ o, báyìí mo ṣe fẹ́ ṣe o, eléyìí báyìí ni ó ṣe rí o, tọ̀hún báyìí ni ó ṣe rí o, eléyìí á fà wá o, á gbé wáyọ̀ jẹ tuntun, àwọn èyí tí ọ̀dà ìyá àyọkù ń bẹ̀. Kí ni àwọn nǹkan tó jẹ́ èròǹgbà wọn gbà yẹn kó tó di wípé ayé wá gbé yẹ̀wò, wọ́n wá dìbò fún wọn, wọ́n fi wọlé, kó tó di pé wọ́n di ààrẹ? Ẹ wá wo àárín yẹn o, á wá rí wípé orílẹ̀-èdè yìí bó ṣe wà yìí, tá a bá wò lọ sẹ́yìn kó tó di pé wọ́n bírò mi yìí, wọ́n ní wọ́n ṣe dáa gan níwọ̀nba bọ̀. Bí ẹ ṣe ń tẹ̀ bọ̀ wá, bí ẹ ń tẹ̀ bọ̀ wá ní ń bàjẹ́ bọ̀ tíntìn tíntìn tíntìn. Ibi táwa bá a dé yìí ṣe rí wípé ọkọ̀ Nàìjíríà ti dẹ̀gẹ̀rẹ̀ mìtì. Mo fi láwọn fídíòs tí mo ti ṣe sẹ́yìn, àwọn fídíòs tí iléeṣẹ́ yìí ti gbé jáde sẹ́yìn, ẹni ọba ní oore ọ̀fẹ́, àwọn olóríire, àwọn alálùbáríkà, àwọn ẹni ire tọ́lọ́run bá ní wọ́n subscribe sí channel, ẹ wò lọ sẹ́yìn padà, ẹ rà àwọn fídíò sáà ti ṣe tún wọn wò, ẹ rí pàtàkì ìyọnu bílẹ̀ Yorùbá ṣe rí ìlà gbé jáde gẹ́gẹ́ fún yín yẹn. Àwa táwa ń wo bọ̀ látẹ̀yìn tá ò ti subscribe, àwa tó jẹ́ pé àjọ lórí ire tá ẹsẹ̀ sálábàápàdé fídíò tuntun làá fi wá ń ṣàlàyé ẹ̀ fún wa wípé bá ṣe subscribe nìyí. Jojúmọ́ wọn ń pè mí, àmọ́ subscribe fídíò tẹ́ ń wò yìí gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á yí padà, á di aago mẹ́ta. Èyí tó wà lókè ẹ̀ pátápátá ní kẹ́ ẹ tẹ̀. Wọn kùnú ẹ̀ ní dúdú tàbí funfun, ó wà lọ́wọ́ ọ̀tún fóònù yín báyìí. Wọ́n kọ AWS sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ní kẹ́ ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ gba notification yẹn, notification yẹn túmọ̀ sí wípé ọ̀fẹ́ ló bá dé. Ìyẹn àkọ́kọ́, wọn ní já kọ́bọ̀ lórí àkáǹtì yín, ẹ̀yin lẹ́wàá máa jàǹfààní rẹ̀. Gbogbo fídíò tí bá ti ń jáde tuntun, live stream tó ń jáde tuntun, short tó ń jáde tuntun, ẹ̀yin làkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ máa dé sí ọ̀dọ̀ yín. Ẹ̀ níwá akẹ́ tó máa rí tẹ́ bá ti wọ bí notification, ẹ̀rì tí ó tò léra wọn. Then subscribe, tẹ subscribe yẹn, ó ń túmọ̀ sí wípé ẹ ti ní orí ọ̀fẹ́ láti lọ sórí channel gangan. Gbogbo àwọn fídíò tá a ti ṣe kalẹ̀ látòrí fídíò tuntun yìí, tọ́tẹ̀lé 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 lọ sẹ́yìn gbáà, ẹ wàá wò ó.
Ní sísẹ̀ntẹ̀lé. Ẹ wá rí i pé bá ṣe ń wò lẹ́yọ kọ̀ọ̀kan ní fídíò tuntun yẹn mọ̀ yé yín. Bẹ́ẹ̀ bá ti ṣe ń wò lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ̀ mọ bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe wà. Bẹ́ẹ̀ bá ṣe wò lọ sẹ́yìn sí lọ́yọ̀, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò fi yé yín. Ǹjẹ́ wọ́n rí ìjọba yìí ṣe bọ̀ látẹ̀yìn? Ǹjẹ́ wọn ò rí ṣe? Ṣé wọ́n ń yàn wá jẹ ni àbí wọn ò yàn wá jẹ? Ṣé wọ́n ń ṣe níṣe wípé kí ó dẹ mẹ̀kúnnù lọ́rùn ni àbí kó má dẹ mẹ̀kúnnù lọ́rùn? Ṣé wọ́n ń tàn wá jẹ ni àbí wọ́n ń sọ òtítọ́ ọ̀rọ̀ fún wa? Àwọn fídíò yìí ni ó fàpẹẹrẹ rẹ̀ hàn yín. Ibo wọ́n ti ń bá a bọ̀, ìyẹn ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ẹ ó rí kedere. Ibo ni wọ́n bá a dé gangan, ẹ ó rí kedere. Ibo gangan lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí tó dojúkọ? Ǹjẹ́ ó dojúkọ bí tó dáa? Ǹjẹ́ ó dojúkọ bí tí ò dáa? Àwọn fídíò yìí ni ó fi hàn yín. Ìdí nìyẹn wọn ebẹ́ yẹn wo fídíò tá a fi ń pariwo lójoojúmọ́, tá à ń ké lọ́sàn-án tó ọ̀tọ̀sán tòru wípé tẹ́ ẹ bá wo fídíò tuntun, tẹ́ ẹ padà sẹ́yìn, ẹ subscribe, ẹ tẹ notification button, ọ̀fẹ́ lọ́bàdé wọn níjà òkàkà lákàntì yín. Àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ wò wọ́n lọ, ẹ wò wọ́n lọ, ẹ wò wọ́n lọ gbáà, ẹ wà rí pọ́rọ̀ ilẹ̀ Yorùbá ó yé yín dáadáa, ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ó yé yín. Sáwọn ìjọba yìí fẹ́ràn wa? Ṣé wọ́n ń ṣe ìjọba níjọba wípé kó dẹra fún mẹ̀kúnnù ni, àbí wọ́n ń ṣe lọ́nà wípé olówó nìkan ni kó máa gbádùn? Answer rẹ̀ ó wà mọ́ wá fún yín, kò ní sí pé nìkan ló ṣe máa ṣàlàyé fún yín. Ẹ wàá rí yẹn, à ń padà bọ̀ wá ká tún wá bẹ̀rẹ̀ pẹ̀lú ètò. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo wá ṣe ń sọ lọ, àwọn kí ló jẹ́ ojúsùn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń là kalẹ̀ nígbà tí wọ́n fi ń ṣe campaign, nígbà tí wọ́n fi ń wá ojú rere àwọn ọmọ orílẹ̀-èdè yìí, láti fi jẹ́ wípé àwọn nǹkan tó jẹ́ ojúsùn wọn tí wọ́n ń sọ kalẹ̀ yìí, ìṣeéṣe káwọn èèyàn ó gbé yẹ̀wò, ìṣeéṣe káwọn aráàlú ó gbé yẹ̀wò, ìṣeéṣe kí àwọn ọkùnrin, àwọn obìnrin, àwọn onímọ̀, àwọn ọlọ́pọlọ, àwọn làákàyè èèyàn kún ó gbé yẹ̀wò, kún wá wo lára àwọn ìdí tí wọ́n fi kalẹ̀ yìí, kún ó bù yẹn náà sí wípé ó yẹ kí a jẹ́ kí bàbá yìí ó débẹ̀ pẹ̀lú èròǹgbà wọn, pẹ̀lú àníyàn wọn, pẹ̀lú àlàkalẹ̀ wọn yìí, ó yẹ kí wọ́n ṣèjọba yìí. Àwa jẹ́ wípé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bọ́lá bá wa gbàdúrà wọn, ìyẹn nígbà yẹn o, tí wọ́n bá ilé débẹ̀ pẹ̀lú àlàkalẹ̀ wọn yìí, ó yẹ kí wọ́n orí ètò Nàìjíríà yìí ṣe. Ẹ̀wà rí yẹn sìn but àwọn làákàyè, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye, wọ́n wá gbé yẹ̀wò, wọ́n ń wò wípé nǹkan tó ti bàjẹ́, tí ń bàjẹ́ bọ̀ láti bí àìmọye ọdún sẹ́yìn, tó ń bàjẹ́ bọ̀ láìmọye ọdún sẹ́yìn, tó dẹ̀ jẹ́ wípé bíbàjẹ́ rẹ̀ ń bàjẹ́ bọ̀ díẹ̀ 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 ni, tó wá jẹ́ pé eléyìí ò tó nǹkan, tọ̀hún ò tó nǹkan, fìlà lágbájá ń kù pẹ́ kí bí ṣe ń bàjẹ́ bọ̀ nìyẹn, tó fi wá bá a débi tí ọba adé láyé ìgbà tí Buhari. Ẹ̀wà rí yẹn sí báyìí. Ìgbà tí Buhari wá fẹ́ kú òun bẹ́ẹ̀, ẹ́ rí i pé kọjọ èpè, kọjọ èébú, kọjọ pa ayọkùnmọ́ ayẹgba lọ́wọ́ ńlá fi lé. Kí wá sòun nìkan o, bẹ́ẹ̀ la ṣe lé Jonathan náà kú mẹ́ẹ̀, torí pé à ń wò pé ìjọba tí wọ́n ń ṣe yìí ń le, ń le kankan. Bí Jonathan ṣe wá kú òun bẹ́ẹ̀ tán, tá à ń péjọba rẹ̀ lé, ó lé, ó lé, ti Buhari tún le jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá rí i pé bá a ṣe ń bá bọ̀ ní lé sí i, ìgbó tí wọ́n á dáyé bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ mẹ́jà ká ti sọ̀rọ̀ lórí tiwọn bọ̀. Kí ni àlàsílẹ̀ táwọn ń là kalẹ̀? Kí ni àwọn ètò tí wọ́n tò kalẹ̀ wípé tọ́lọ́run bá sọ àwọn o táwọn fi dé orí ààrẹ, tí wọ́n bá jẹ number one fún orílẹ̀-èdè yìí, àwọn nǹkan wo làwọn ṣègbésẹ̀ lé lórí tí ó mú kí orílẹ̀-èdè yìí kó fi tùbà, tí ó mú kí orílẹ̀-èdè yìí kó fi tùṣẹ́, tí ó mú kí ìran àwọn Haúsá nílé òkè ọ̀yà kún ó gbádùn ìjọba, ìran àwọn Ìgbò látòkèdélẹ̀ kún ó gbádùn ìjọba rẹ̀, ìran àwọn Middle kún ó gbádùn ìjọba, pàápàá jùlọ ìran àwa Yorùbá ká gbádùn ìjọba yìí látòkèdélẹ̀? Kí ni àwọn àlàálẹ̀ tí wọ́n là kalẹ̀ ńgbà yẹn? Ẹ rí i pé tá a bá gbé yẹ̀wò, á rí i pé nǹkan mẹ́jọ, àlàkalẹ̀ mẹ́jọ mo fẹ́ rí tó jẹ́ kókó tí bàbá là kalẹ̀ ńgbà yẹn, tí bàbá là kalẹ̀ wípé àwọn nǹkan yìí o ní àlàálẹ̀ àfojúsùn tèmi o, tọ́lọ́run bá ràn mí lọ́wọ́, tẹ́yìn yẹn bá kún mi, tí n bá yẹn lè dórí ààrẹ, àwọn ìgbésẹ̀ tí ń gbé nìyí tí ó fi wá jẹ́ wípé gbogbo tó ti bàjẹ́ bọ̀ látẹ̀yìn lórílẹ̀‐èdè yìí, gbogbo táwọn olóṣèlú ti bàjẹ́ bàjẹ́ láti orílẹ̀‐èdè yìí, á wá rí wípé gbogbo ọ̀ wá sí túnṣe lọ́wọ́ kan ní kíá tí ò ní sí pàǹjáyàn. Ní ara àwọn àlàkalẹ̀, lára àwọn àfojúsùn bàbá tí wọ́n sọ jáde, á sọ díẹ̀ jáde ká wá gbé yẹ̀wò. Ẹ rí wípé nígbà yẹn òun náà làwọn èèyàn ti ń pariwo wípé gbogbo àlàkalẹ̀ tí gbogbo wọn ń là kalẹ̀ yìí, gbogbo ètò tí gbogbo wọn ń sọ wípé pàápàá Àtíkù òun ó ṣe wá, òun ó ṣẹ̀yìn, àwọn èèyàn ń pérọ́ ni ọ̀nà bí ó ṣe gbà tí ó kó owó jẹ òun ni òun kálukú rìn. Wọ́n sọ ti Peter Obi náà pé òun ò tí ì ṣe é rí, kò tí ì bá wọn ṣe é rí, ká wo ètò tí ó pa, ká tiẹ̀ wo ọgbọ́n tí ọmọ kékeré fẹ́ lò láti fi jẹ́ wípé Ètò ìjọba yìí, òun náà ọmọ ọ̀dọ́ náà dá sí káwé ipa tí ọ̀dọ́ máa kó. Wọ́n sọ ń pa ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé kí ni ṣé bí wọ́n jọ ń ṣe é bọ̀ látẹ̀yìn ni tí ṣe bọ̀ tí wọ́n ń ṣe bọ̀ látẹ̀yìn yìí, kí ló dé tó jẹ́ wípé àwọn náà wà lára wọn tí fi ń bàjẹ́ bọ̀ díẹ̀díẹ̀? Ǹjẹ́ àlàálẹ̀ tí wọ́n ń là kalẹ̀ yìí, ságbára wọn lè ka láti fi jẹ́ wípé wọ́n rí wá sí, wọ́n rí mú wá sí ìmúṣẹ? Ọjà táwọn èèyàn sọ ń gbà yẹn, àwọn kan ní à yọ wá sí ìmúṣẹ àgbẹ̀ kí wọ́n jọ ń ṣe náà ni. Wọ́n ti mọ technique, wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ wọ́ sí, wọ́n ti mọ ibi tọ́rọ̀ wà kó tó di pé àwọn náà ó débẹ̀, wọ́n mọ ibi tí wọ́n sì rí tí ó fi jẹ́ wípé gbogbo èròǹgbà wọn yìí, gbogbo àlàkalẹ̀ tí wọ́n là kalẹ̀ yìí yọ wá sí ìmúṣẹ ní kíá. Ẹ jẹ́ ká wá ka àwọn àlàkalẹ̀ wọn. Dẹ́ àlàkalẹ̀ wọn yìí só lè jẹ́ ntágbára wọn lè ká tí wọ́n bá dórí ìjọba tán? Ìyẹn nígbà yẹn tí wọ́n ń wá ojú rere àwọn ọmọ orílẹ̀-èdè ìlà, àwọn èèyàn kálukú ń sọnù rẹ̀ jáde, ló ń kálukú ń sọ èròǹgbà rẹ̀ wípé kí ni wọ́n ti bà orílẹ̀-èdè yìí jẹ́ débi wípé àwọn ò lérò pé nìkan kan lè wá láàrin wọn. Tí bá jùmọ̀ ṣe náà ni, kì í ṣe pé nìkan ní ń dá ṣe, ẹnìkan kàn jẹ́ olórí ni. Ọ̀gọ̀rọ̀ èèyàn ló kó sábẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Àwọn tí wọ́n wá jọ ń ṣiṣẹ́ papọ̀ yìí náà, ṣé bára wọn náà wọ́n tún jọ ṣiṣẹ́? Kí ló dé tí wọn ò rí i ṣe bò wá látẹ̀tọ́ á fi di pé ìgbà bá dìgbà tẹnìkan lápè yóò rí i ṣe, tó náà bá tó ṣe tátùn á rí i pé yóò tún bàjẹ́ sí i díẹ̀ ju bí wọ́n ṣe ń bá bọ̀ látẹ̀yìn wá lọ ni. Ẹ wá jẹ́ ká wo àfojúsùn bàbá, àlàkalẹ̀ bàbá, ẹ jẹ́ ká wá kà á ní ẹyọ kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́, ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ rí wípé a sọ láìpẹ́ yìí wípé kí ni àwọn àlàkalẹ̀, kí ni àfojúsùn, kí ni àwọn ìgbésẹ̀ tí bàbá wa Bọ́lá, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé wọ́n di ààrẹ, kí ni wọ́n là kalẹ̀ pé àwọn ní láníyàn, àwọn ní lérò láti ṣe fún gbogbo orílẹ̀-èdè yìí, láti ṣe fún gbogbo àwa tá à ń gbé orílẹ̀-èdè yìí, láti ṣe fún gbogbo ìran lápapọ̀, láti fi jẹ́ wípé ibi tí orílẹ̀-èdè yìí dojúkọ kò parun, wípé àwọn pè padà kúrò ńbẹ̀, àwọn wá mú ohun gbogbo bọ̀ wá sípò padà, tí wá fi ń jẹ́ wípé eku ọmọ ké bí eku, àwọn ẹyẹ ọmọ ké bí ẹyẹ, àwọn èèyàn wọ́n máa fọhùn bí èèyàn. Ọjẹ́ ń tí àwọn àlàkalẹ̀ tí wọ́n là kalẹ̀ ń gbà yẹn. Ìkan lára wọn àkọ́kọ́ ni wípé ending poverty. Wọ́n ní àwọn ṣetán, àwọn dẹ̀ múra láti fi wípé àwọn gbógun ti òṣì. Àwọn ṣetán, àwọn múra láti gbé ogun tòṣì. Òṣì tá à ń wí yìí ni wípé àìrí jẹ, àìrí mu, àìrí náà rí lò láàrin ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù, tí wá ń jẹ́ wípé tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a bá wò dáadáa, tá a bá pín orílẹ̀-èdè yìí sí 100%, àwọn tí ń gbádùn gangan lórílẹ̀-èdè yìí wọn ò ju nǹkan bíi 5% lọ. Àwọn percentage bíi 95% ó wá jẹ́ àwa mẹ̀kúnnù tó jẹ́ wípé ayé yìí ò dẹrùn fún dáadáa, ìgbà yìí ò tùbà kò túṣẹ́ dáadáa fún wa. Jíjẹ mímu ó le kókókó, àti jẹ àti mu àti ná àti lò àti wọ̀ ó wá di wàhálà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó jẹ́ wípé mẹ̀kúnnù ni wá. Ní wọ́n á forí wá fi hàn wá wípé tá a bá wo ohun tí ń lọ lórílẹ̀-èdè yìí, ṣé olówó ló pọ̀ jù lórílẹ̀-èdè yìí ni àbí àwa mẹ̀kúnnù la pọ̀? Ṣé ọrọ̀ ló pọ̀ jù ní àbólòsì? Ẹ wá rí wípé àwa mẹ̀kúnnù pọ̀ nílọ́po àìmọye ju àwọn tọ́lọ́run kẹ́ lọ. Àwa mẹ̀kúnnù pọ̀ ní ọ̀nà àìmọye ju àwọn tọ́lọ́run gbàdúrà wọn lọ. Ìyà àwọn tí ìyà ń jẹ lórílẹ̀‐èdè yìí, wọn ò níye, wọn ò ṣeé kà. Bọ́tí wọn bá àwọn pétérè èèyàn ní ń gbádùn, wọn bá àwọn pétérè àwọn èèyàn ní ń gbádùn orílẹ̀‐èdè, ní ń gbádùn owó, ní ń gbádùn ọrọ̀, ní ń gbádùn gbogbo lórílẹ̀‐èdè yìí. Ó wá jẹ́ ohun àkọ́kọ́ tó jẹ́ àfojúsùn wọn wípé àwọn fẹ́ pa ìṣẹ́ àti òṣì rẹ́. Ìṣẹ́ àtòṣì àwọn parẹ́ o. Gọ́ọ̀mẹ̀ntì táwọn bá ti dórí ìjọba, ọ̀nà ọba kọ́ wá pẹ̀lú àwọn, àwọn ò máa ṣe ìgbésẹ̀ tọ́tọ́, àwọn máa ṣe ìgbésẹ̀ tó yẹ lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ, nígbà tọ́tọ́, nígbà tó yẹ, láti fi jẹ́ wípé wọ́n pa òṣì rẹ́ pátápátá. Ànímọ̀ tí wọ́n ń pè lọ́sì. Á dẹ̀ rí i pé gbogbo wọn náà wọ́n ń lọ sílùú ọba gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ròyìn. Wọ́n ń lọ Amẹ́ríkà, wọ́n ń lọ London, wọ́n ń lọ Spain, wọ́n ń lọ Germany, wọ́n ń lọ Italy. Gbogbo wọn ní ń káàkiri àgbáyé, tó jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe àwọn nǹkan wọn lórílẹ̀‐èdè tí wọ́n, bí wọ́n ṣe ń ṣèjọba, wọ́n fojú rí. Wọ́n wá rí wípé ní àwọn diaspora tá à ń sọ nílùú àwọn òyìnbó, á wá rí wípé kò sólówó, kò sí tálákà. Ilé oúnjẹ tó lówó ọwọ́ tí ó jẹun tí ó yó, tá a pò wá ilé oúnjẹ tó dáa jù tó wò rẹ̀ wọ́n, àwọn mẹ̀kúnnù náà lè wọ ọbẹ̀ tí wọ́n ń jẹun àjẹyó níbẹ̀, tí ò ní sínú pé wọ́n ń fọ́ parakún tó sanwó.
Tí wọ́n sanwó wọ́rọ́wọ́, tí wọ́n sì tún jáde, tí wọ́n tún mẹ́tò míì gbọ́. Ó wá jẹ́ wípé mọ́tò tí olówó ń lò ń bẹ̀ yẹn, mọ́tò tá à ń pè láwọn millionaire, billionaires tí wọ́n ń lò ń bẹ̀ náà, ẹ̀ tún rí nídìí mẹ̀kúnnù pátápátá tí ò lówó rárá, nítorí wípé ìjọba ti gbé scale lé, wọ́n ti gbó gbogbo ẹ̀ wálẹ̀. Owó pétéré pétéré ni wọ́n ń tà wọ́n. Bí olówó ṣe ní àǹfààní láti ra méjì ní mẹ̀kúnnù gan tó wá láǹfààní lẹ́nu tó bá tún lójú kòkòrò ní ọ̀rá mẹ́ta. Á wàá rí wípé ẹ̀ ní dólówó mọ̀, ẹ̀ ní dá tálákà mọ̀. Dẹ́ nípa ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, á rí wípé ètò ìwé lọ́dọ̀ tiwọn, kò sólówó ń bẹ̀, kò sí mẹ̀kúnnù ń bẹ̀. Àǹfààní tó lówó ní, àǹfààní tọ́mọ olówó ní, ẹ̀nà làǹfààní táwọn mẹ̀kúnnù ní. Ìwà ń jẹ́ pé òṣì, ìyà, ìranà, àṣeèrí, ká máa ṣiṣẹ́ ṣiṣẹ́, ká máa ṣiṣẹ́ erin, ká máa jẹun oúnjẹ ìlérí, ó kúrò níbẹ̀. Yẹn ni pé ending of poverty, wọ́n fẹ́ pa òṣì rẹ́ lórílẹ̀‐èdè yìí. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ àfojúsùn wọn. Ní àfojúsùn kejì, tá a bá tún wá rí wípé ní orílẹ̀‐èdè yìí kò sí ààbò rárá. Ẹ̀mọ́kànwó lè já sọ wípé ààbò wà díẹ̀, kò sáàbò. Láti sọ tí ń jẹ́ òtítọ́, láti sọ tí ń jẹ́ òdodo, láti fi tí ń jẹ́ òtítọ́ ká fìdí rẹ̀ múlẹ̀, kò sí tí wọ́n ń pè láàbò lórílẹ̀‐èdè yìí. Ààbò múlẹ̀ rárá, ẹ̀mí gbogbo wa òde kọ́dẹ̀ má jẹ́ ká tara wa. Àwa mẹ̀kúnnù ní kọ̀ọ̀kan ìgbọ́yà ọkàn àwọn olówó, kọ́dẹ̀ má jẹ́ kí n kàn yín, ọkàn àwọn ìjọba gangan tó jẹ́ wípé àwọn gan ò lè dárìn lásán fúnra wọn. Ọ̀pọ̀ ń pé wọ́n tún ń kọ́ àwọn ọmọ ológun tira, wọ́n tún ń kọlù wọ́n gbà mí náà. Táwa rí wípé ètò ààbò yìí o, tó bá jẹ́ pé igun mẹ̀kúnnù nìkan ní ń fi sí wọn pé irọ́ ni, wọ́n ń bàjọba jẹ́ ni, wọ́n ń ba wá jẹ́ ni, wọn ò fẹ́ kárí ìjọba yìí ṣe ni. Á wà rí wípé bí tí ń kàn wá mẹ̀kúnnù bìbà, ìní ń kan àwọn olówó bìbà, láwọn tó lówó tó lámìlaka láàrin ìlú. Kọ́dà àwọn míì tó wá ń lu òyìnbó, láwọn èèyàn wa tó wá ń lu òyìnbó, tó lọ́n bá rẹ lòmíì lọ́wọ́ tó pẹ́tọ̀ yé lọ dálé iṣẹ́ lẹ̀ sílùú bàbá mi. Ẹ mọ iye èèyàn tó ti wálé tẹ́mi wọn ti ṣòfò nípa àìsí ààbò tó péye, ààbò tọ́tọ́. Ẹ wàá rí yẹn sìn báyìí. So ilé yìí náà jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé wọ́n di ààrẹ nígbà yẹn, ó jẹ́ ìkan lára àwọn àlàálẹ̀ àkọsílẹ̀ wọn wípé tọ́lọ́run bá ràn wọ́n lọ́wọ́ o, táwọn bá ilé dépò ààrẹ, ààbò ṣe pàtàkì, ààbò ṣe kókó, ààbò ó di dandan kọ́kàn àwọn ọmọ Nàìjíríà kó balẹ̀, àtolówó àti ọlọ́lá àti mẹ̀kúnnù àtàwọn tó wà ń pò, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà àti gbogbo èdè pátápátá tí ò ní yọ èdè kan kalẹ̀, wípé ààbò tó péye àwọn ò mú wá ní kíákíá tí ò ní pẹ́, torí pé àwọn náà ti fojú rí i. Olówó ò lè dárìn, ọlọ́lá ò lè dárìn, àwọn onípò ò lè dárìn, àwọn ọba ò lè dárìn. Ẹ mọyì ọba tí wọ́n ti pa, ẹ mọyì ìlú tí àwọn bandits yìí tí wọ́n ti tú, àwọn Boko Haram, oríṣiríṣi orúkọ ni wọ́n ń pè wọ́n. Ẹ mọyì fìtínà tẹ́ ti fojú wa rí, ẹ mọyì ẹ̀mí tó ti bọ́ nípasẹ̀ wọn, ẹ mọyì dúkìá tó ti bàjẹ́ nípasẹ̀ wọn, ẹ mọyì ìlú tí wọ́n ti tú nípasẹ̀ wọn. Ẹ rí pé tó ṣẹlẹ̀ ní Ìfẹ́lódùn local government ní Kwara State láìpẹ́ yìí, lọ́sàn-án gangan làwọn Boko Haram, àwọn bandits bíi tí wọ́n over 200 tí wọ́n gun mọ́ṣíìnì wá, tí wọ́n dẹ̀ gbébọn ńláńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ sọ́rùn láti wá yanjú àwọn èèyàn tí wọ́n da gbogbo ìlú yẹn rú. Ẹ rí pé ìlú yẹn ti tú báyìí. Kódà má jẹ́ kí n tàn yín, àwọn ìlú tó wà láyìíká rẹ̀ gan sáwọn gan ó lè gbé bẹ́ẹ̀? Ṣé wọ́n lè gbé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀? Ǹjọ́rẹ́ sọ́jà ọlọ́pàá lè máa sọ gbogbo ìlú káàkiri? Ìlú òlàtúmọ̀ tí wọ́n yọ sí. So bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n wá ṣe ìgbésẹ̀ wípé káwọn tó di ààrẹ, ara àwọn àlàálẹ̀ àwọn kan nìyí, ètò security, ètò ààbò. Àwọn ò rí wípé ètò ààbò nípọn, ètò ààbò ó nípọn, kò mẹ́hẹ̀ bí ṣe mẹ́hẹ̀ bọ̀ lẹ́yìn. Yóò wá rí wípé bó ṣe cover ilẹ̀ Yorùbá tó bolẹ̀ Yorùbá tán, bẹ́ẹ̀ lètò ààbò yìí yóò bolẹ̀ Ìgbò tán pátápátá, bẹ́ẹ̀ lètò ààbò yìí yóò bo Middle Belt tán pátápátá tí ò ní fàlàwò kankan lẹ̀, pàápàá jùlọ yóò bolẹ̀ Haúsá náà tó jẹ́ wípé ibẹ̀ làwọn àgbákò yìí ti ń wá sórílẹ̀-èdè yìí. Ẹ rí wípé à ń pààyàn, à ń gbéyàn, à ń gbéyàn, à ń gbowó. Ẹ rí pókè ọ̀yà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn ìwà àgbákò nípa tẹ̀sìn yìí náà. Ẹ̀sìn Islam láǹṣẹ̀, ẹ̀sìn Islam láǹṣẹ̀ tí wọ́n fi ń dúnbò àwọn èèyàn, tí wọ́n fi ń pa èèyàn, tí wọ́n fi ẹ̀sìn Islam bójú, tí wọ́n fi ń da ìlú rú, tí wọ́n fi ń run wálé ọ̀kọ̀ọ̀kan, tí wọ́n ń pa, tí wọ́n ń ba dúkìá wa jẹ́, tí wọ́n ń túlù, tí wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wa daṣẹ́wó, tí wọ́n ń sọ àwọn ìyá dá láì lọ́kọ, tí wọ́n ń sọ bàbá ọkọ dá láì níyà, tí wọ́n ń sọ àwọn ọmọ dá láì lóbìí, tí wọ́n ń sòbí dá láì lọ́mọ. Ẹ rí i pé láti òkè ọ̀yà yìí náà ló ti ń wá, látọ̀dọ̀ àwọn darandaran darandaran táǹpẹ̀ ń búròrò yìí ìní ti ń wá. Ẹ wá wo àárín yẹn sì, wá rí wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n wá ṣe àdéhùn gbà yẹn wípé ha, Àwọn rí i kéde pé àwọn òrìgbẹ́ pé orílẹ̀-èdè yìí náà làwọn ń gbé, báwọn tiẹ̀ ń lo òkè òkun, àwọn ń padà wálé. Gbogbo báwọn darandaran darandaran yìí tẹ́ ń pera wọn bandit, gbogbo ẹ̀mí ẹsẹ̀ hàn wálé mọ̀ làwọn ń rí. Àwọn make sure, àwọn sọ yìí dandan wípé ní kété ní kíá táwọn bá ti gorí àléfà, ètò ààbò yìí àwọn mójútó lọ́nà tó tọ́, lọ́nà tó péye, tí ó fi jẹ́ wípé àwọn ọmọ ológun wọn ó tú wọn kalẹ̀ nínú igbó ni, láàrin ìgboro ni, gbogbo àwọn tó jóníṣẹ́ láàbí oníṣẹ́ burúkú, wọn ó kojú gbogbo wọn síta. Bẹ́ẹ̀ ni ntọ́ bá wá tọ́ ntọ́ yẹ kíjọba ó ṣe fún wọn, wọ́n wá ṣègbésẹ̀ lórí wọn, tí ó fi wá jẹ́ wípé gbogbo àwọn tó bá ní láníyàn tẹ́lẹ̀ ipá àwọn náà fẹ́ darapọ̀ mọ́rú ẹgbẹ́ bẹ́ẹ̀, àbáwọn fẹ́ form irú ẹgbẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ dá sílẹ̀, á wá rí wípé àwọn náà ó rò lẹ́ẹ̀mejì, wọ́n ó rò lẹ́ẹ̀mẹ́ta wípé orílẹ̀-èdè yìí o, ó ti kọjá bẹ́ẹ̀. Nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni ọba ìdáwọ́lé wípé òun ò ní jẹ́ kí ètò ìlú kó tòrò, security, ààbò, òun ò ní jẹ́ kí ààbò ó péye, ẹ̀mí rẹ̀ ọ̀ lọ sí tàbí pé kó fẹ́ wọn ńláńlá jura kọ́mọ́sowó tara ń bẹ̀. Ẹ wà rí pẹ̀lú ọmọ bòńkálukú. Ó tó jẹ́ àlàálẹ̀ kejì tí bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń làálẹ̀ ń gbà yẹn kó tó di pé wọ́n bọ́ sórí àléfà. Ẹlẹ́ẹ̀kẹta, economic growth and development. Ìtumọ̀ eléyìí ni wípé ọrọ̀ ajé wa tó ti mẹ́hẹ, ọrọ̀ ajé wa tó ti dojúkọlẹ̀, ọrọ̀ ajé wa tó ti bàjẹ́ tán pátápátá, tó jẹ́ wípé jíjẹ mímu wa wá nira, títà rírà gangan ó di wàhálà. Gbogbo ọrọ̀ ajé wa tá a gbẹ́kẹ̀lé, tó jẹ́ tìjọba, tó jẹ́ ti àwọn aráàlú gangan, gbogbo ẹ̀ dẹnu kọlẹ̀. Ó wá jẹ́ wípé ọrọ̀ ajé ti bàjẹ́, ọrọ̀ ajé ti bàjẹ́. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan gan tó yẹ kí orílẹ̀-èdè yìí kó máa ṣe níbi tọ́jọ́ orí wa dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun mèremère táwọn ìlú kéékèèké, àwọn orílẹ̀-èdè kéékèèké mi, àwọn orílẹ̀-èdè ńláńlá ń ṣe, ẹ rí i pé nípa ìgbìyànjú economy náà ni ọrọ̀ ajé wọn fi ń ṣe é. Wọ́n ń ṣe mọ́tò, wọ́n ń ṣe aeroplane, wọ́n ń ṣe kẹ̀kẹ́, wọ́n ń ṣe máṣíìnì, gbogbo ohun èlò tá à ń lò nílé bíi fíríjì ní, tẹlifíṣàn ní, fáànù ní, fóònù ní, oríṣiríṣi nǹkan làwọn orílẹ̀-èdè yìí ń ṣe. Pé ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, àwọn fẹ́ tún ṣe, àwọn fẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó nítumọ̀, kó nítumọ̀ rere, kó gbé pẹ́ẹ́lí sókè, kó jẹ́ wípé owó wa, ẹ rí i pé mo ti ṣe fídíò rẹ̀ sẹ́yìn, dọ́là tó náírà, èló náírà gangan sí dọ́là, èló dọ́là sí náírà, náírà mélòó lẹ́ẹ̀ kó jọ kó tó di pẹ́ẹ́rì dọ́là ẹyọ kan gbà. Láyé jọ̀hún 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 kó tó bírù mi yìí, láì gbà ń fi ní Nàìjíríà tó tùbà díẹ̀, tó tùsẹ̀ díẹ̀, wọ́n ní dọ́là 2 ìlú òyìnbó kó wá ní ó fi gba náírà ẹyọ kan. Ni wọ́n fi ń jẹ́ wípé owó wa tóbi ju owó wọn lọ nílọ́po ẹ̀mejì méjì. Wọn ó dì mú tí wọ́n wàá fà wá á wàá fún ọ lẹ́yọ̀kan, débi pé àwọn òyìnbó gangan wọ́n ń gbìyànjú láti wá sórílẹ̀-èdè wa. Wọ́n ní wọ́n ń wá sórílẹ̀-èdè wa ń gbìyànjú láti wá ṣiṣẹ́, láti fi jẹ́ pé tí wọ́n bá rí owó ìgbà wọn bá fi padà sílùú wọn, owó yìí ó jẹ́ times two, yìí ó jẹ́ tabua. Wọ́n dẹ̀ ni wọ́n ń fún wọn láàyè ńgbà yẹn náà. Fífún wọn tí wọ́n fún wọn láàyè yìí fi hàn wá wípé ìlú wa dáa jù ìlú wọn lọ láyé ìjọ́un. Ìṣèjọba ìlú wa ó dáa ju tìlú wọn lọ láyé ìjọ́un. Kí ló wá fà á tó fi di wípé láyé tòde òní gbogbo ẹ̀ wá dàrú? Ẹ rí i pé ètò economy yìí, ètò ọrọ̀ ajé wa yìí, báwọn ìjọba wa yìí ṣe ń ṣe bọ̀, ìfẹ́ owó, ìfẹ́ ọrọ̀, ìfẹ́ tara wọn nìkan, ìfẹ́ tàwọn mọ̀lẹ́bí wọn nìkan ní ń bẹ lẹ́mìí gbogbo wọn, ni wọ́n fi ń jẹ́ wípé ọrọ̀ ajé yìí àwọn ń ṣe níṣe wípé kó fẹ́fọ̀, kó dáa fún àwọn àtìdílé wọn nìkan, wọn ò jà fún gbogbo aráàlú. Ìlọ́wọ́ fà dẹ́ nípa ká máa rí owó wa yìí kó ní bundle. Ẹ rí wípé ìgbà míì wà, kọ́bọ̀kọ́bọ̀ ló yẹ ká máa ná, kò tí ì yẹ ká bọ́ sórí owó tó tóbi gan bíi 500, 1,000, torí kún ó lè máa rí jí, kún ó lè máa rí kó ní bundle bundle, kọjá wípé pépà ẹyọ kó gbé tó pọ̀ lórí. Ìníyàn fi ní àwọn èèyàn fi ń pariwo ńgbà yẹn pé bóyá náà lọ́ fà á tí wọ́n fi ń sowó wa dín ńláńlá, 500, 1,000, kódà wọ́n ní ẹ tó sí 5,000 ńgbà yẹn. Ipa àwọn aráàlú ló wá kígbe pé ẹ ń bowó ìjẹ́ lọ nìyẹn o, ẹ bàjẹ́ pátápátá tí ò wá ní value mọ́. Ẹ̀yin ẹ wo Republic of Benin, ẹ wo bí wọ́n ṣe sowó wọn, 36,000 ẹyọ kan, 10,000 ẹyọ kan, 20,000 ẹyọ kan. Ẹ rí i pé lọ́fọ́fìtì owó wọn tí ò jẹ́ kówó wọn gbé pẹ́ẹ́lí, làwọn èèyàn máa ń pariwo. Wọ́n ní kọ́dà wọ́n ti print 5,000 yẹn pé wọn ò kàn tí ì gbé jáde ni nígbà yẹn. A sì wo lórí íńtánẹ́ẹ̀tì náà, tẹ́ bá tẹ̀ sí, tẹ́ bá ṣàjì fún, yóò gbé 5,000 yẹn jáde bọ̀. Wọ́n níjọba ò approve ẹ̀ ní ńlọ́fà tí ò jẹ́ kí wọ́n gbé jáde. Kí làníyàn wọn? Àníyàn wọn, báwọn èèyàn ṣe sọ ni pé kìí ṣe fáráàlú gangan, kìí ṣe fáwọn aráàlú torí àwọn ibi ṣe òtún pé wọ́n ní kí wọ́n lè máa rówó ń jí ní bundle bundle, ní pálípálí, tó jẹ́ wípé tí wọ́n bá di pálí ẹyọ kan, yóò gbé owó ńláńlá sínú, tí ò ní jẹ́ pé yóò jẹ́rù ńláńlá tí wọ́n máa mú wọn ní mú wọn lọ́hùn. Ẹ̀wà àárín yẹn sì báyìí. So bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Wọ́n wá ní táwọn bá ti gorí àléfà, táwọn bá ti bọ́ sípò, kọ́dà àwọn ò ní jẹ́ ọpẹ́, àwọn ò ní jẹ́ kó jìnnà, àwọn ò tún economy wa yìí ṣe, ọrọ̀ ajé wa yìí àwọn ò tún ṣe. Nípa àtúnṣe rẹ̀ ní pé gbogbo àwọn nǹkan tó ti bàjẹ́, dọ́là yọ náírà ọ̀wá yóò gòkè, dọ́là ọ̀lọ́lẹ̀. Ìyún àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn tó ní iléeṣẹ́ company pátápátá, wọ́n fara dẹ̀ wọ́n, ìjọba ràn wọ́n lọ́wọ́. Dẹ́ ìjọba gangan wọ́n ní ọrọ̀ ajé tiwọn bíi tí ìjọba gangan ti ń pawó. Ìjọba gangan kọ́ iléeṣẹ́ káàkiri state, gbogbo local government, wọ́n kọ́ iléeṣẹ́ káàkiri tó jẹ́ wípé ètò àti máa gbé nǹkan jáde, máa produce nǹkan Nàìjíríà yóò rọrùn, yóò rọrùn wọ́rọ́wọ́. Nípa ṣíṣe gbogbo àwọn ìgbésẹ̀ yà wá rí wípé ìgbanisíṣẹ́, ìrísí àwọn ọmọ wa tí ń jáde yunifásitì, àtàntọ́ kàwé tó bí àtàntọ́ kàwé tó, wọn ò lè máa ríṣẹ́ lẹ́dìwọ̀n inú ìwé tí wọ́n kà. Yóò wá jẹ́ pé jíjẹ mímu yóò máa rọrùn. Àwọn tí ò fi bẹ́ẹ̀ kàwé tó bẹ́ẹ̀, wọ́n máa lóore ọ̀fẹ́ láti lówó lọ́wọ́ láti ṣe education sí. Then gbogbo ọrọ̀ ajé wa, ọ̀nà táwọn gbàrú yóò máa rọrùn, tí ó fi jẹ́ pé gbogbo ohunkóhun tá a bá fẹ́ ṣe, ọjọ́ ọmọdé ni, ọjà gbà ní, ojú oníṣẹ́ ọwọ́, ojú oníṣòwò, ojú oníṣẹ́ ìjọba, yóò máa rọrùn fún wa láti ṣe, kò ní nira. Ẹwà rí yẹn sìn, ọ wà lára àníyàn tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ní fún lérò rere fún orílẹ̀-èdè kó tó di pé wọ́n gorí àléfà. Làwọn èèyàn fi wá ń sọ wípé wọ́n ti bà ọrọ̀ ajé yìí jẹ́ jìnnà, wọ́n ti bà ọrọ̀ ajé yìí tayọ, tí wọ́n ti bà á jẹ́ tayọ àtúnṣe, nítorí wípé wọ́n ti fi wọ́ọ̀kì rẹ̀ lẹ̀ fáwọn olówó kalẹ̀ tí ọ̀bá mẹ̀kúnnà mú. Ẹ wo iye tí wọ́n ń ta rice láyé jọ́, wọ́n ní wọ́n ti ta rice ₦200 rí per bag, ₦300 per bag. Ẹ wá wò ó, lọ́fọ̀ fẹ̀rẹ̀ ní rice ń di 200,000, 150,000, àtúngbọ́ pé nǹkan bíi 70,000, 80,000 ní báàgì rice ẹyọ kan wà, tó wá jẹ́ wípé báàgì rice ẹyọ kan, owó tá a fi rà ó wá ju owó tó ṣiṣẹ́ ìjọba ń gbà lọ. Èsẹ́ tó bá ṣe gbà ṣiṣẹ́ ó jù lọ. Àwọn tó ti pẹ́ lẹ́nu iṣẹ́ náà, ìwọ̀nba kékeré ni, ìwọ̀nba kékeré ó ní. Àwọn tó ti pẹ́ lẹ́nu iṣẹ́ gan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba tẹ́ kí wọ́n ti lò bíi ọdún 10, ọdún 15, 20 ọdún, táwọn míì ti ń lọ bí 30 ọdún gan, táwọn míì gan ti ń tó láti retire. Tá a bá wò ní state míì gan, tí wọ́n bá gba salary tán, tí wọ́n ra bag of rice ẹyọ kan, owó pétérì báyìí ní òkúnlẹ̀, kò ní ká owó ọbẹ̀ fókó tó sùn wọ́n fi parí fún ọmọ, fún àwọn ọmọ méjì àbọ̀mọ kan, ìyá àti bàbá. Ẹwà rí yẹn sì yìí, ó wá di wípé ọrọ̀ ajé yìí ti mẹ́hẹ̀, ó ti lọ sẹ́yìn. Then nípa kádálé sẹ́lẹ̀ rẹpẹtẹ, kádà ọrọ̀ jálè rẹpẹtẹ, inú ò fi mú ètò ìgbanisíṣẹ́ fáwọn ọ̀dọ́ wa, àwọn ọmọléèwé tí wọ́n ń jáde. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọn wá ṣàdéhùn yẹn wípé àwọn ò tún ọrọ̀ ajé wa yìí ṣe, pàápàá jùlọ ìgbanisíṣẹ́ ìjọba yóò wá wà yanturu, ìjọba gangan dálẹ́sẹ̀ tiẹ̀ kalẹ̀. Ó jẹ́ bí àlàálẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n làálẹ̀ ń gbà yẹn. Ẹ tún jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́ ohun tí wọ́n tún fi kalẹ̀. Yà ẹlẹ́ẹ̀kẹrin òun ni fighting corruption. Fighting corruption yìí túmọ̀ sí wípé ìgbógun ti ìwà ìbàjẹ́, ìgbógun ti àjẹbánu. Kí ni wọ́n ń pè ní ìwà ìbàjẹ́? Kí ni wọ́n ń pè ní àjẹbánu? Àjẹbánu yìí ni wípé owó ìjọba kíkó, owó ìjọba ní kíkó ní yanturu, tó wá jẹ́ wípé owó ìjọba tá à ń sọ pé kíkó yìí ni wípé ẹ wo ayé ìgbà Abacha, ẹ wo bó ṣe kó òbítíbitì owó orílẹ̀-èdè yìí, gbogbo owó crude oil, owó epo kùsà tá à ń wà tí à ń kó lọ sílùú òyìnbó, tí a fi ń fọ epo wá fún wa. Ẹ rí i pé bàbá yìí ò kó sákàǹtì Nàìjíríà, àkáǹtì tara rẹ̀ ní kó gbogbo ẹ̀ sí, tó fi wá mọ́ àwọn ọrọ̀ ajé mi náà tá à ń kó lọ sílùú òyìnbó, tí wọ́n ń rà lọ́wọ́ wa, tí wọ́n bá wa ṣàtúnṣe lórí rẹ̀, tí wọ́n ń dá padà fún wa, tí wọ́n bá wa fọ̀ sí mímọ́. A wá rí i wípé Abacha, àpò tiẹ̀ ní ń kówó sí. Gbogbo owó tíjọba ń pa lórílẹ̀‐èdè yìí pátápátá, inú àpò rẹ̀ ló wà. Àwọn tọ́mọ̀ kí wọ́n tún súnmọ́ kọ̀ọ̀kan ló fún tíntìntín níbẹ̀. Òbítíbitì owó yìí, gbogbo owó yìí pátápátá, inú àkáǹtì rẹ̀ wá jẹ́ pé Nàìjíríà gangan ò lówó lọ́wọ́, Abacha nìkan ló lówó lọ́wọ́. Owó Abacha wá ju owó orílẹ̀-èdè yìí lọ. Ẹwà àárín yẹn ń sìn báyìí. Dẹ́n lára àjẹbánu yìí, ohun tó ní àwọn kọ̀ọ̀kan tí wọ́n tún ń ṣèjọba yìí náà, tó jẹ́ wípé ní ìkíà tiwọn, gbogbo tó yẹ kó jẹ́ máa wọlé sápò ìjọba, àpò wọn ní wọlé sí. Gbogbo iléeṣẹ́ tó yẹ kí ìjọba ó ní ìgbà yẹn, wọ́n tún ní à ń tà wọ́n iléeṣẹ́ kan, iléeṣẹ́ ìjọba wọ́n tún ń sọdá aládàáni. Àwọn ni wọ́n ń ra iléeṣẹ́ yìí, tí iléeṣẹ́ yìí mówó wá fún wọn, ìwọ̀nba pétére ni wọ́n ń fúnjọba. Kábíyèsí àkàwé, ẹ wo express road tí wọ́n ní wọ́n ṣe toll gate sí, tí wọ́n ń já ìwé, tí wọ́n ń já ticket fún Ọlọ́run lọ́mọ iye billions of naira tí wọ́n ń pa lójúmọ́, ká tó wá wípé ọ̀sẹ̀, ká tó pé oṣù, ká tó pé lọ́dún. Wọ́n nígbà tíjọba Ọbásanjọ́ tó gun orí àléfà.
Lọ́wọ́ àgbéyẹ̀wò wípé tọ̀ express, account express ńkọ́? Wọ́n gbá account ẹ̀ jáde. Ibo lowó ń wọlé sí? Àwọn wo ní ń gbà? Wọ́n lé account ibi tó ń wọlé sí, wọn ò rí. Láti jọ wọn ti dá express kalẹ̀, wọn ò rí bí àwọn tí ń gba owó. Wọ́n sì rí tí wọ́n ń já ticket lójúmọ́ sí láwọn òṣìṣẹ́ ń bẹ̀. Àwọn wo lọ́wọ́ ń kí ara ẹ̀? Wọ́n ní wọ́n fà lọ, wọ́n fà bọ̀, wọn ò rí nǹkan kan dà kalẹ̀. Ìní Ọbásanjọ́ fi ní kí wọ́n pa toll gate rẹ̀. Ẹ parẹ́, ẹ jẹ́ káwọn èèyàn máa rìn lọ́fẹ̀ẹ́. Owó tẹ̀ kú ń gbà yìí, ẹ̀yìn àwọn kan ní ná owó yẹn, àwọn kan ní ń jẹ owó yẹn, tí wọ́n fi ń yé wa wípé aráàlú kan ń sanwó láti fún kílùú kó dàgbàsókè ni. Àwọn aráàlú tó jẹ́ lágbára, tó jó nípò, tó jó lówó, tó jẹ́ lọ́lá tó wà lára àwọn ni wọ́n ń jẹ àwọn owó yìí. Tíyà wa ń jẹ aráàlú, táráàlú sì ń dáwó sínú àpò kudu tí wọn ò rí ìgbádùn rẹ̀. Ẹ̀wà rí yẹn sìn dó ìjọba Bọ́lá Ahmed Tinubu, wọ́n wá ń ṣèlérí ńgbà yẹn wípé corruption yìí, àwọn fight ẹ̀, àjẹbánu àwọn fight ẹ̀, kò ní sí pà ń kówó, kò ní sí pà ń da owó bọ́ọ̀ ń pè àlùmọ́ọ́nì ìjọba, à ń dà sápò ara wa, kò ní sí yẹn mọ́. Bọ̀dọ̀ àwọn yẹn wá ń pariwo ńgbà yẹn wípé bàbá, owó tẹ̀yìn gan ná láti fi pé kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ làkàkà, kẹ́ ẹ déjọba yìí gan, sówó yìí ọmọ pọ̀ jù, sówó yìí ọmọ pọ̀ jù. Ẹ rí i pé gbogbo àdéhùn tí wọ́n ní bàbá ṣe káàkiri fáwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn gáràjì gáràjì tí wọ́n ṣe káàkiri fún wọn wípé gáràjì báyìí o, 100 billion ní o, gáràjì báyìí o, 100 trillion ní o, gáràjì báyìí o, 200 million ní o. Oríṣiríṣi àdéhùn tí bàbá yìí ṣe káàkiri gbogbo orílẹ̀-èdè yìí pátápátá. Wọ́n ní ẹ má jẹ́ ká tara wa o. Wọ́n ní bàbá òye àdéhùn fáwọn ẹgbẹ́ kankan. Gbogbo àdéhùn tí wọ́n ṣe yẹn, ènìyàn fún kálukú láwọn owó tí wọ́n sọ yìí. Wọ́n wá ní pé bó bàbá ti fẹ́ rówó gan padà, torí ẹni tó fẹ́ fight corruption, ẹni tó bá dòǹdò wípé orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ tùbà, ó gbọ́dọ̀ tùsẹ́, yóò jẹ́ wípé ọ̀nà tó náà gbà wọlé yóò straight dáadáa. Nípa straight dáadáa yìí ni wípé kò ní náwó tó bẹ́ẹ̀ àbí kó má náwó rárá. Ní wọn àfi jẹ́ pé tó bá débi ìjọba yìí tán, tọ́lọ́run bá gbé débẹ̀, àti mójútó orílẹ̀-èdè gangan ìní ó wà lọ́kàn rẹ̀. Bọ́yẹn tó ti ná òbítíbitì owó ńláńlá, owó rẹpẹtẹ kó tó di pó dépò. Tó bá kọ́ dépò, ẹ jẹ́ ká gbé ìrora wa wò. Kí lákọ̀ọ́kọ́ sáré? Kí lẹ́nìyàn kọ́kọ́ sáré? Ọjà táwọn èèyàn ń sọ ńgbà yẹn wípé owó nínà ìgbọ́dọ̀ mọ́ wọ̀n bá. Mo fẹ́ dépò ntúláàsì, mo fẹ́ dépò by force, ká máa ná òbítíbitì owó, ó gbọ́dọ̀ yọ kúò nínú orílẹ̀-èdè yìí. Pé ṣé ìlànà yẹn tó lè mú kí ìjọba Bọ́lá Ahmed Tinubu, ìjọba rẹ̀, kó rí àjẹbánu, kó rí ìjà, I'm sorry, kó rí ìjọba, kó rí corruption lórílẹ̀-èdè, kó rí council. Ó jẹ́ ìkan lára ojúsùn ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé táwọn bá déjọba ń gbà yẹn o, àwọn ò mójútó àjẹbánu, àwọn ò sì pa corruption rẹ́ pátápátá. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú. Ẹlẹ́ẹ̀kẹrin, improving security. Eléyìí túmọ̀ sí Yorùbá wípé láti fi àgbéga sáwọn tí ń ṣiṣẹ́ agbófinró. Àwọn agbófinró yìí la lè kà fún àwọn sójà ọmọ ológun tí wọ́n wà lórí ilẹ̀, àwọn sójà ọmọ ológun tí wọ́n wà tí wọ́n ń ṣiṣẹ́ lórí òfurufú, àwọn sójà ọmọ ológun tí wọ́n ń ṣiṣẹ́ ní omi, àwọn ọlọ́pàá wa, àwọn kọ́sítọ́ọ̀mù tí wọ́n ń ṣọ́bodè, àwọn immigration tí wọ́n ń ṣọ́bodè, oríṣiríṣi àwọn paramilitaries, oríṣiríṣi àwọn elétò ààbò tó wà lórílẹ̀‐èdè yìí pátápátá, wípé àwọn fẹ́ fi àgbéga kún wọn, àwọn tó fẹ́ upgrade wọn sókè kí wọ́n tóbi sí i. Then àmójútó wọn, ìtọ́jú wọn, àwọn fẹ́ kó tún gbé pẹ́ẹ́lí sí i, kó gbé pẹ́ẹ́lí dáadáa, kọjá wípé ẹni tí ń gba bíi 100,000, báyìí ń pè 1,000 lóṣù tẹ́lẹ̀, kó máa di bíi 5,000, kó yìí ó tó máa tọ́jú ara rẹ̀, ìyàwó àtàwọn ọmọ, kọ́dà àwọn ọ̀rẹ́ bàbá àti màmá rẹ̀ tó bá ní, kó tó tọ́jú wọn, kóṣù míì ó tó dé, kó sì ní àjẹsẹ́kù níwọ̀n àbátẹ́pọ̀ náà máa fi pamọ́ kó tó di pé wọ́n pè wọ́n retire rẹ̀. Tẹ́wàá jẹ́ wípé irú owó àfojúsùn ìgbà má tún wá retire rẹ̀ tán, tó fi irú owó yìí kúnra wọn, yóò lè dá dúró fúnra rẹ̀, tí ò ní tinú pé tíyàn bá retire tán, ìyà ọmọ jẹ́, tí ò ní tinú pé tíyàn bá retire tán, ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ láìsàn ti gbédè lára àwọn tó retire tí wọn ò ní owó lọ́wọ́, owó tí ìjọba ń fún wọn ò ràn wọ́n. Ẹwà rí yẹn ń sẹ, àwọn náà sì rówó kó pamọ́ kó tó di pé wọ́n ṣe retirement, tó wá jẹ́ wípé ẹlòmíì ò lọ́mọ mọ́ láyé, ẹlòmíì ò lọ́mọ, ẹlòmíì ọmọ tó ní tálákà ní jáfọ̀, ọmọ gángan òrí rẹ̀ tọ́jú débi pé yóò tọ́jú òbí. Ó wá jẹ́ pé ìyà ń jẹ àwọn òṣìṣẹ́, àwọn agbófinró tí wọ́n dúró ti orílẹ̀-èdè débi pé ẹ̀rí pé iṣẹ́ wọn iṣẹ́ ikú ni. Àwọn ni à ń gbógun ti àwọn ọ̀tá tó fẹ́ gbógun ti orílẹ̀-èdè yìí, àwọn ni à ń gbógun ti àwọn ọ̀tá tó jẹ́ tààtà orílẹ̀-èdè míì tí wọ́n ń gbógun ti orílẹ̀-èdè wa láti fi jẹ́ wípé ká má pa wá run, ká má lè wá kúrò lórílẹ̀ wa, ká má gba dúkìá wa lọ́wọ́ wa, ká má sọ wá dẹrú. Ẹ rí wípé bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe àdéhùn wípé àwọn fẹ́ ṣe àgbéga fún wọn, improving security. Then àwọn èròjà Àwọn irinṣẹ́ tí wọ́n ń lò lóríṣiríṣi, àwọn irinṣẹ́ ohun ìjà ogun, wọ́n rà wọ́n lọ́tùn lọ́tùn láwọn sophisticated one, láwọn tìgbàlódé ńláńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, tó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè tó lámìlaka, àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ti pẹ́ nu ayé tó pé àwọn gan ni wọ́n ń ro àwọn nǹkan yìí, á wàá bá wọn dọ́gba, tí ò ní sínú pé Amẹ́ríkà ọmọ halẹ̀ wípé Nàìjíríà gbọ́dọ̀ ṣe báyìí lórí ẹ̀tọ́ wa, àwa náà halẹ̀ mọ́ wọn nítorí pé a ní nǹkan ogun àti láwọn ọmọ ogun tá a tọ́jú. A training ọmọ lọ rẹpẹtẹ, tó jẹ́ wípé àwọn agbófinró wa wọ́n máa lọ course léra wọn, seminar léra wọn, tó jẹ́ pé ìmọ̀ yóò kún mọ́ irinṣẹ́ òkun irinṣẹ́, wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n ní stamina, wọ́n ní ìgbéradì tí wọ́n fi lè lo àwọn irinṣẹ́ yìí lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ láti fi gbógun tàwọn ọ̀tá. Gbogbo nǹkan yìí ni bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe àdéhùn wípé táwọn bá gorí àléfà, tọ́lọ́run bá kún àwọn, táwọn bá fi dórí àléfà, àwọn ó gbé security, àwọn ó tún gbé ṣe kó gbé pẹ́ẹ́lí, improving security, àwọn ó ṣe kó gbé pẹ́ẹ́lí sí i, irinṣẹ́ wọn pọ̀ yanturu, yóò sì jẹ́ original, tí ó ju tàwọn Boko Haram lọ, tí ó ju tàwọn ọ̀daràn yìí lọ. Àwọn wàá máa train wọn sí, àwọn ó sì gbà wọ́n ṣiṣẹ́ sí i. Seminar máa lọ lóríṣiríṣi oríṣiríṣi ọ̀nà tí wọ́n ń gbà gba ọpọlọ, wọ́n máa fún wọn débi wípé ọkàn àwọn ológun gan balẹ̀, èrò wa máa bà àwọn ọ̀daràn, àwọn ọ̀daràn ọ̀hún kúrò lórílẹ̀‐èdè yìí ni pé ha, orílẹ̀‐èdè yìí ò ṣe gbé mọ́ fáwọn, orílẹ̀‐èdè yìí ò kò ṣe gbé mọ́ fáwọn. Àwọn orílẹ̀‐èdè míì gan tó ní láníyàn pé àwọn wà gbógun tiwa, àbáwọn ẹgbẹ́ burúkú tí wọ́n máa ń pa àwọn èèyàn káàkiri ìlú tí wọ́n ń pè àwọn Boko Haram, bandits, àti wọ orílẹ̀-èdè yìí ó dìnira fún wọn. Wọ́n pẹ́ orílẹ̀-èdè wa kalẹ̀ ni wọ́n láwọn ó ṣègbésẹ̀ débẹ̀. Ó ní improving security. Ẹ tún jẹ́ ká tẹ̀síwájú, ká tún lọ wo òmíì. Ẹlẹ́ẹ̀kẹfà, access to capital. Bẹ́ẹ̀ mi ṣe ro eléyìí bó ṣe jẹ́, torí mi ò fi bẹ́ẹ̀ gbóyìnbó lọ títí, but ká tú bọ́pọlọ tèmi ṣe mọ́. Access to capital ni wípé gbogbo àwọn aráàlú pátápátá, ọmọdé ni o, àgbà ni o, ọkùnrin ni o, obìnrin ni o, mùsùlùmí ni o, Kìrìsìtẹ́nì ni o, oníṣẹ̀ṣe ni, gbogbo ẹ̀sìn tó bá lè kí èèyàn máa jẹ́ lórílẹ̀‐èdè yìí, gbogbo ẹ̀yà tó bá lè kéèyàn jẹ́ lórílẹ̀‐èdè yìí, so far tó jẹ́ wípé ó ti ju ọmọ ọdún bíi 18 years lọ, ọmọ ọdún 18, tó ti lẹ́tọ̀ọ́ àti dágbé fúnra ẹ̀, tó ti lẹ́tọ̀ọ́ àti ṣiṣẹ́, owó ó máa wà lọ́wọ́ wa, owó yóò máa wà lọ́wọ́ wa. Nípasẹ̀ yìí dẹ̀ ni wípé ẹ rí i pé tíjọba gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n ń ṣe bọ̀ ni wípé àwọn ó tún ètò economy ṣe, ọrọ̀ ajé àwọn ó tún ṣe, àwọn wàá kọ́lé iṣẹ́ yanturu tí ó pọ̀. So yóò jẹ́ wípé kò ní sí ẹnì kankan tí ò ní níṣẹ́ lọ́wọ́, kò ní sí ẹnì kankan tí ò ní máa ṣiṣẹ́. Ẹni tó bá wù láti ṣiṣẹ́ lábẹ́ ìjọba ó máa ṣiṣẹ́. Then ìjọba ó ní owó tí ó máa fún oníkálukú lóṣooṣù. Ìjọba ó open account fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pátápátá. Nípa open account fún ọmọ orílẹ̀-èdè yìí pátápátá, yóò jẹ́ pé through account yìí ni wọ́n máa ju owó oṣù oníkálukú sí. Owó tó oníkálukú ó máa dé síbẹ̀. Ó lè má ju owó tó gara gan, ó lè má ju bí 100,000 lọ, 70,000, 80,000 lóṣù. Èèyàn bájọba ṣiṣẹ́ o, kò bájọba ṣiṣẹ́ o, ń ṣiṣẹ́ ọwọ́, ń ṣiṣẹ́ oṣù, ń ṣiṣẹ́ aládàáni tiẹ̀ o, yóò máa gba salary yẹn. Tó jẹ́ wípé ọ̀nà àtijẹ, ọ̀nà àtimu lóṣooṣù yóò máa dẹrùn, yóò máa tùbà, yóò máa tùṣẹ́. Ẹ̀gẹ́ta rí yẹn sìn báyìí. So yóò wá fi jẹ́ wípé kò ní sí ẹnì kankan láàárín ìlú tí ó máa rárùn owó. Àwọn tá a lè pé yóò máa rárùn owó, kò ní lówó lọ́wọ́ ni àwọn ọmọ kéékèèké. Wọn ò sì ní rárùn owó torí pé tí wọ́n bá ti béèrè owó lọ́wọ́ òbí wọn, ìgbà tó yìí bá ti lówó lọ́wọ́ yóò fún wọn, kọ́ mọ́sì tó béèrè lòbí ọmọ fún wọn. Ìyẹn ni pé access to capital. Access to capital yẹn ní tó túmọ̀ sí pọ̀ gan. Béèyàn bá fẹ́ ra nǹkan sínú ilé, tí ọmọ ọ̀dọ́ fẹ́ rent ilé, tàbí èèyàn fẹ́ ní plan gan pé mo fẹ́ ra ilẹ̀ tèmi, ìgbà pé wọ́n bá ti tún economy sí, gbogbo nǹkan yóò ní wọ́n láti máa dájọ́, láti máa kówó sí báǹkì, láti máa dájọ́ láàárín ara ẹni kó máa dá owó pamọ́. Ẹ rí i pé kò ní tọ́dún kan tó fi di pé wọ́n máa tó wípé èèyàn máa rí ilẹ̀ rà. Látara rẹ̀, à ń yọ búlọ́ọ̀kù kan, yọ lọ yọ búlọ́ọ̀kù méjì, òun kálukú náà máa di onílé lórí, tí ó wàá jẹ́ wípé èmi ní àǹfààní sówó lọ́wọ́, ẹ̀yin láǹfààní sówó lọ́wọ́, ọkùnrin láǹfààní láti lówó lọ́wọ́, obìnrin láǹfààní láti lówó lọ́wọ́. Àwọn mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣẹ̀, àwọn ẹlẹ́sìn míì náà, ìyà ò jẹ́ ń kálukú pẹ̀lú owó láti rówó. So far tí a bá ti ta nǹkan bí ọmọ ọdún 18 sókè tó ti tó láti ṣiṣẹ́ dàwọn tí ọ̀wá tọ́ méjì yẹn náà, access wà fún látọ̀dọ̀ àwọn òbí wọn, látọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n, látọ̀dọ̀ àwọn àbúrò, látọ̀dọ̀ ìjọba gangan. Ìjọba olówó sì tó mọ̀ fún irú wọn náà. Ẹ̀wà rí yẹn sìn, òní access to capital. Ó wà lára àwọn àfojúsùn, ó wà lára àwọn ìgbésẹ̀, ó wà lára àwọn ìlàkàkà tí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé wọ́n di ààrẹ, tí wọ́n ń là kalẹ̀ wípé àwọn ó ṣe fún wa lọ́mọ orílẹ̀-èdè yìí.
Àwọn ó ṣe fún wa tó jẹ́ wípé táwọn bá ti dórí ìjọba, gbogbo túbà yóò túṣẹ, yóò rọrùn. À ń kígbe owó wọn o, ìlera nǹkan báyìí, ìlera tọ̀hún yẹn, owó wálẹ̀, access to capital, kálukú ọmọ ní owó lọ́wọ́ dáadáa. Ó jẹ́ ìkan lára àwọn ojúsùn tí bàbá fojú wa sígbà tí wọ́n là kalẹ̀ wípé táwọn bá gorí àléfà o, àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tí ò ní pẹ́, tí ò ní jìnnà, tó dẹ̀ jẹ́ wípé gbogbo ẹ̀ wá sí musẹ́. Ẹlẹ́ẹ̀keje, rule of law. Rule of law yìí, bí mo ṣe wò ó, òfin wa, òfin orílẹ̀-èdè yìí, òfin ti federal, òfin ti state, òfin ti local, òfin tó de ìlú kọ̀ọ̀kan, òfin tó de state kọ̀ọ̀kan, òfin tó de wá lẹ́yọ kọ̀ọ̀kan, òfin yìí yóò jẹ́ kó yóò stand by. Lára stand by rẹ̀ ni pé ẹ rí i pé àwọn ọmọ Yorùbá à ń kígbe, kì í sọ ọmọ Yorùbá nìkan, tó fi máwọn Ìgbò, tó fi máwọn bíi Middle Belt, tó fi máwọn Haúsá kọ̀ọ̀kan náà ń pariwo wípé òfin orílẹ̀-èdè yìí tí wọ́n ṣe ní 1999 yẹn kékeré sòfin gidi. Àárẹ̀wá nìkan ìlòfin yìí fẹ́fọ̀, àwọn ilẹ̀ Àrèwá nìkan ìní ń gbádùn òfin yìí, àwọn ilẹ̀ Àrèwá nìkan ló ṣe òfin yìí fúnra wọn, kì í ṣe pé wọ́n ṣe fáwọn yòókù. So wọ́n ń jẹ́ wípé ìrẹ́jẹ, ìtújẹ, ìmúnilẹ́rú, ìmúnisìn, ìsọnídi ọmọ ọ̀dọ̀, ìfìyàjẹni, ìdúnkokò mọ́ni ńlọ́wà lábẹ́ òfin 1999 yẹn. Jẹ́ tó kálukú ń pariwo wípé kí ìbá wa jẹ́ bẹ́ẹ̀ ni pé òfin tí wọ́n ṣe tó jẹ́ pé ọ̀dọ̀ wọn nìkan ni wọ́n fi ìgbádùn rẹ̀ sí, tó jẹ́ pé àwọn èdè yòókù, ìran yòókù, Yorùbá ní Ìgbò ni, kò sí gbádùn fáwọn èdè yòókù, àwọn nìkan ni wọ́n ń gbádùn rẹ̀, torí pé ó dàbí ẹni pé àwọn wọn lórílẹ̀‐èdè bí wọ́n ti gbé fúnra wọn. Ẹ̀wà àríyàn sì ló kálukú wa ń pariwo pé oko ẹrú làwọn wà, pàápàá jùlọ ti Yorùbá lọ́kàn mi pé oko ẹrú nílẹ̀ Yorùbá wà, a sì gbọ́dọ̀ jà láti pa kúrò lóko ẹrú, adádúró fúnra ara wa. Yorùbá Nation wáyé. Ẹ rí i pé gbogbo rẹ̀ jẹ̀ yìí náà kún tó fi fà á tó kálukú fi dìde wípé ha, a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, a gbọ́dọ̀ dádúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè fúnra wa. Wọ́n wá fìyà jẹ wá o, wọn fìyà jẹ wá dandan kí Yorùbá dádúró tẹ́lẹ̀, torí wípé ẹ̀yà wo ìṣẹ̀yà tí wọ́n kó sábẹ́ ẹ̀yà kan ká máa ṣẹrú. Ẹ wo àárín yẹn ń sìn báyìí, ó jẹ́ ìkan lára àdéhùn tí bàbá ṣe. So àdéhùn tí wọ́n dẹ̀ ṣe yìí, rẹ̀ rí i pé ó dàbí ẹni pé lẹ́nu jọ́ mẹ́ta yìí wọ́n ní à ń ṣègbésẹ̀ kan lórí rẹ̀ wípé wọ́n fẹ́ ṣe geographical, political kinní kan tó tẹ́lẹ̀ pé wọ́n ó ṣe tí igun kọ̀ọ̀kan yóò máa gbádùn ìdẹ́, yóò máa darí ọrọ̀ ajé tó bá wà ń bẹ̀. Ẹ̀wà àárín yẹn ń sìn báyìí, ǹjẹ́ wá lè wá sí ìmúṣẹ tí wọ́n lè ṣe? Ẹ̀wà àárín yẹn sìn ọjọ́ táwọn ọmọ Yorùbá ń pariwo wípé sí kìí ṣe ìtànjẹ ni, torí pé láti fi pé kún orí ìjọba tí wọ́n ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ṣàdéhùn wá láti lẹ́sìn kò tí ì mọ́ wá sí ìmúṣẹ, kò tí ì wá sí ìmúṣẹ. Then tòfin yẹn náà sìn báyìí, a ní kí òfin yẹn ó yí padà kíá, kó fẹ́fọ̀ gbogbo wa pátápátá, kó tó di pa wo kó lórílẹ̀‐èdè yìí fún wọn, kó tó di pa lọ dádúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kakọ́ máa gbádùn lórílẹ̀-èdè yìí ná lọ́wọ́n ọba àgbà tó kù tàbí kúrò ńbẹ̀. Kọ́ má jẹ́ pé gbogbo wa inú ìyà láti máa wẹ̀, inú òsì láti máa pẹ̀lú òfin tẹ́ fi di òǹkàlùkù yìí, tó wá jẹ́ wípé tí àṣẹ wọn ní ilẹ̀ Haúsá ló ti gbọ́dọ̀ wá, eléyìí ilẹ̀ Haúsá ni. Kọ́dà àwọn mùsùlùmí gan tí wọ́n bá gbé àwẹ̀, wọ́n ní sá òkè ọya Sultan Sokoto lórí òrùn ìní rí oṣù. Wọ́n wá kó wa, wọ́n fi wá ṣe oko ẹrú sábẹ́ wọn. Àwa jẹ́ pàwọ̀ lójú ń bí, kò sí sánmà lọ́dọ̀ tí wá ń bí, oṣù èyí lọ́dọ̀ tí wá ń bí. Ẹ̀wà àárín yẹn ń sìn tí wọ́n gbọ́n tí wọ́n bá wá ṣe, tí wọ́n bá tì mú àṣẹ wá látọ̀hún wá sílẹ̀ Yorùbá àlè ṣe sọ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn mùsùlùmí kan náà sì wà tẹ́jẹ́ pé wọ́n tẹríba sábẹ́ wọn ni, tẹ́ fi ń jẹ́ wípé wọ́n ń fáwọn yẹn lówó, wọ́n ń fún wọn dúkìá, wọ́n ń ṣàdéhùn fún wọn, wọ́n máa fi ráwà Yorùbá ló gbogbo wọn pátá lọ́lọ́wọ́ tó àṣírí gbogbo wọn, gbogbo wọn pátá lọ́lọ́wọ́ tó àṣírí pátápátá tí wọ́n gbàgbára lọ́wọ́ gbogbo wọn. Àmì àṣẹ. Ẹwà àárín yẹn ń sìn báyìí. So rule of law yẹn náà, bàbá ṣàdéhùn wípé táwọn bá gorí àlééfà táwọn ṣàtúnṣe lórí rẹ̀, wọ́n ṣe àtúnṣe tọ́tọ́, àtúnṣe tó yẹ. Òfin tó bá mú Haúsá ń ló mú Ìgbò, ń ló mú Yorùbá, ń ló mú olówó, ń ló mú tálákà, ń ló mọ́kùnrin, ń ló mọ́bìnrin, ló mẹ́ni tí ń ṣiṣẹ́, ló mẹ́ni tí ò ṣiṣẹ́, ló mẹ́ni tí ń ṣèjọba, ló mẹ́ni tí ò ṣèjọba, ló mú olóṣèlú, ló mú àwọn agbófinró, ló mú àwọn civilians. Ẹwà àárín yẹn sì báyìí, ǹjẹ́ wọ́n wá rófin yẹn ṣe bẹ́ẹ̀ tí ó sì ṣẹ́ débẹ̀, tí ó sì jẹ́ pé bí wọ́n bó ṣe sọ gẹ́lẹ́ ni ìníyàn mọ̀ ṣẹ́ lórílẹ̀‐èdè yìí? Ọjà tí ń kọ àwọn èèyàn lóminú, ọjà táwọn èèyàn ń fura sí wípé tọ̀, ṣé agbára bàbá lè ka láti ṣe, nítorí pé àwọn tó bá ń bẹ̀ kí sóò nìkan ló máa ṣe, sórílẹ̀‐èdè sì lè yàtọ̀ àbí ò lè yàtọ̀? Ọjẹ́ lára ojúsùn tí bàbá kìlálẹ̀ ń gbà yẹn. Ẹ tún jẹ́ ká tẹ̀síwájú, ká lọ ka ìkan tó kù. Ẹlẹ́ẹ̀kẹjọ, improving the playing field. Eléyìí, bí mo ṣe rò gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi ni wípé bóyá ètò lórí ọkọ̀ òfurufú, àwọn nǹkan tó jọ mọ́tò òfurufú bíi airport ní, à ń gba passport ní, à ń ṣe local ní, à ń ṣe international ní, À ń ṣe ètò òwe tó fi wá máa gbé orílẹ̀-èdè yìí ni? À ń ṣètò òwe táwọn èèyàn máa fi jáde kúrò lórílẹ̀-èdè yìí ni? Ìyẹn ni mo ro àárín yẹn sí pé àtúnṣe tọ́tọ́, àtúnṣe tọ́tọ́ yẹ ó máa wà lórí ẹ̀. Nífi yé wa wípé àwọn ibi tó yẹ kó ní airport, àwọn ọkọ̀ òfurufú, àwọn ibi tí bàálù ó ti máa fò, tí ó ti máa balẹ̀, wọ́n ṣàfikún rẹ̀, wọ́n ṣe àfikún rẹ̀ tí wọ́n máa kọ́ sáwọn ibi tó tún tọ́, tó tún tọ́, tó tún tọ́ sí, tó jẹ́ pé lílọ airport, jíjáde, bíbọ̀ wá sí orílẹ̀-èdè yìí padà àbí láti inú orílẹ̀-èdè sí orílẹ̀-èdè yìí yóò dẹrùn fún wa láti ṣe. Dẹ́ ìjọba ò ní aeroplane tiwọn tí wọ́n máa fi ṣiṣẹ́, tí ó jẹ́ pé àwa mẹ̀kúnnù tó mẹ̀kúnnù bá ń wọ̀ lólówó náà, tó jẹ́ pé yóò túbà, yóò tùsẹ̀ fún gbogbo wa. Dẹ́ àti gbà yẹn ṣiṣẹ́, àti gbà àwọn ọmọ aráàlú ṣiṣẹ́ fún iṣẹ́ airport authority, gbogbo àwọn nǹkan yìí ni wọ́n ṣètò lé lórí. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ gbẹ, ẹ má jẹ́ ká làágùn jìnnà. Láwọn èèyàn ń pariwo ṣé kíní ilé ṣe é ṣe. Then wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé eléyìí máa ṣẹ̀ṣẹ̀, tọ̀hún máa ṣẹ̀, tó jẹ́ wípé ẹnìkan ni ẹ̀sìn ó mú, ni òfin ó mú, òfin ò ní mú ẹnìkan. Wọ́n wádìí kan àbí kejì tó fi protect àwọn tó bá jẹ́ lọ́lá, tó jẹ́ lówó, tó pé àwọn mẹ̀kúnnù nìkan ni òfin mú. Ẹ jẹ́ ká gbé kalẹ̀, ń padà bọ̀ wá ká tún wá béèrè tó ní pẹrẹu. Ẹ káàbọ̀ padà sórí channel yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé àwa tá a bá ti ń wo fídíò yìí bọ̀ látẹ̀yìn, àwọn olóríire alálùbáríkà tá a ti ń wo fídíò yìí bọ̀, tá a ti subscribe, tàbí àwa tó jẹ́ pé a jẹ́ olóríire tá a ṣàṣìṣe alábàápàdé fídíò mi yìí, tá a bá ti ń wo fídíò yìí, tá a bá ti wò ó tán, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ẹ jẹ́ ká subscribe àti notification button láti rí àwọn fídíò tó wà lẹ́yìn wò, ká wò wọ́n lọ sí dáadáa, torí wípé a rí wípé sísẹ̀ntẹ̀lé làwọn fídíò tá à ń ṣe bọ̀. Ẹni tó bá wo fídíò tuntun, tí ó bá wo fídíò tá a ti ṣe sẹ́yìn, kò wo fídíò wa rárá ní channel yìí. Àwa ń ṣe fídíò kalẹ̀ láti pé kó wà lẹ́lẹ́ni, ká máa wò, ká máa rí ìtumọ̀ rere ńbẹ̀, ká máa rí ọ̀nà tọ́tọ́, ọ̀nà tó yẹ láti jà raburabu, ká fi yọra wa ní oko ẹrú, kílẹ̀ Yorùbá fi wà pẹ̀lú òmìnira, ká wà ká ní total freedom fún ara wa, kí wà tá à ń gbénú ìlú ká máa gbádùn. Àmì àṣẹ kí Yorùbá Nation kó bọ́ sí ní kíákíá. Ẹ wá rí wípé láti subscribe gẹ́gẹ́ wùsàlẹ̀ fíìmù yìí pátápátá, ẹ̀rì tí a kọ SUBSCRIB, ẹ̀fìkà tẹ̀ lórí, yóò padà yóò àdí subscribe. Subscribe tó wá dà yẹn yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tí aago yẹn, aago yóò pín sí mẹ́ta lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tó tó wá látòkè wá sísàlẹ̀, ẹ̀tẹ̀ tó wà lókè rẹ̀ dẹ́kun rẹ̀ dúdú tàbí funfun tí wọ́n kọ́ aws ẹgbẹ̀rẹ̀, ẹ̀tẹ̀ yẹn nípa ìgbà notification nìyẹn. Ẹ ti subscribe nìyẹn, yóò fún yín lórí ọ̀fẹ́ láti mọ ráwọn fídíò wa ń kíákíá. Ọ̀fẹ́ ló bá dé, ju bùtùbù níjà kankan lórí orí yín. Dẹ́nẹ́ lásẹ̀sì láti lọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ lè wò wọ́n lọ dáadáa. Ẹ wàá mọ̀ túmọ̀ fídíò tuntun tẹ́ wò yẹn láfi máa ń rọ̀ wáyé pé abẹ́ lórúkọ náà bá ẹ tá bá ti wo tuntun tán, ẹ jẹ́ ká subscribe àti notification button, ká wá padà sẹ́yìn, ká wá àwọn fídíò tá a ti ṣe yẹn. Ilé wọn ni wa kò ní bàjẹ́, ìjẹ́mi wa kò ní nira. Ẹ dẹ̀ máa bá wa repost, ẹ máa bá wa share àwọn fídíò sí jáde kó débi tó yẹ kó dé, kó rìn kó débi tó yẹ kó dé, àwọn tó yẹ kó rí kún ó lè rí, kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó lè nítumọ̀, kó lè ní kókó, ká lè tètè bọ́ lóko ẹrú. Mo ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bá a ti wá ń sọ lọ́sìn, gbogbo àdéhùn tí bàbá wa ṣe kalẹ̀ kó tó di pé wọ́n gun orí àlééfà, mélòó ni bàbá ti múṣẹ báyìí? Mélòó ni bàbá ti múṣẹ lójú páálí táwa náà rí wípé ètò ààbò yìí kódà kò sí bandit mọ́, kò sí Boko Haram mọ́? Ǹjẹ́ kò tún wá mọ́ burú ju ti tàtẹ̀yìnwá lọ? Lẹ́yìn ètò owó níná, ètò gbogbo ọ̀rọ̀ àwọn kan Rájí tá à ń rà tó ti wálé àbí ń lòkè sí, gbogbo àwọn nǹkan ilé àwọn náà fẹ́ ká gbé yẹ̀wò láàrin ara wa la fi ń sọ wípé ibi tí wọ́n ti ń bá ètò orílẹ̀-èdè yìí bọ̀ látẹ̀yìn, ibi tí wọ́n ti ń bá bọ̀ látẹ̀yìn, wọ́n ti bà á jẹ́ kọjá agbára. Mo ti ṣe fídíò rẹ̀ jáde, mọ́tò Nàìjíríà pẹ̀lú bàbá Tinubu ní mo fi sọ pé àwọn fídíò tá a bá ti ṣe sẹ́yìn, àní máa sọ̀rọ̀ rẹ̀ níbi fídíò tuntun. Tẹ́ bá ti wo fídíò tuntun, tẹ́ padà sẹ́yìn kẹ́ máa lọ wo wọn. Ẹ rí pátá tó ìyọ́dún ìtumọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yẹn mọ̀ yé yín. A ti ṣe, a fi Nàìjíríà yìí wé mọ́tò, bàbá Tinubu jẹ́ gọ́ọ̀mẹ̀ntì, a ti fi ṣe fídíò jáde, a ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìjọba yìí sẹ́yìn, nípa àwọn tí ń ṣe bọ̀ látẹ̀yìn. Ìdí nìyẹn tó fi di dandan tá a bá ti wo fídíò tuntun, tẹ́ jẹ́ ká subscribe, ká tẹ notification button, ká padà sẹ́yìn, ká máa lọ wo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, ká máa comment, ká máa share, ká máa bá wa repost. Ǹjẹ́ agbára bàbá yìí ká ìjọba yìí? Ǹjẹ́ agbára àwọn tó wà nílẹ̀ tó kù ìdájọ́ olóṣèlú sọ kàǹtí àwọn olóṣèlú ẹgbẹ́ ara wọn ti bàjẹ́ àtàwọn sọ́jà tẹ́ ti bàjẹ́ wá látẹ̀yìn sí àtúnṣe wà mọ́? Sátúnṣe wà fún orílẹ̀-èdè sí ojúsùn rere pé kó tó tó gbà báyìí Nàìjíríà ọ̀dà àwa rí i pé ń bàjẹ́ sí ni lójoojúmọ́. Tí kan bá bàjẹ́ dáyè kan, tó bá lóun kú ńbẹ̀ tá à ń ṣépele, èyí tó bá tún dé àtún àmọ́ yìí tó kú ńbẹ̀, torí pé òun tún bàjẹ́ tayọ èyí tó wà ńbẹ̀. Lẹ́yìn kí ni àpẹẹrẹ rere pé mọ́tò orílẹ̀-èdè yìí yóò gúnlẹ̀ síbùtì ògo? Ńlá fi ń pariwo wípé ibi tí wọ́n bá dé yìí, ibi tí wọ́n bá ọrọ̀ ajé Nàìjíríà yìí dé, ibi tí wọ́n bá ohun gbogbo dé lórílẹ̀‐èdè, ètò security, ibi tí wọ́n bá dé yìí, ẹ jẹ́ ká dá a dúró báyìí. Kìí ṣe jà, kìí ṣe wàhálà, ká dá a dúró báyìí, kún ó ti ọ̀bẹ bọ̀, kún ó pin lórí òjò rí, kún ó pin lẹ́nìkan òjò ẹnìkan lọ, kí Ìbò ọlọ lọ́tọ̀, káwùsọ lọ lọ́tọ̀, kí Yorùbá lọ lọ́tọ̀, kó kálukú ó dá tó lọ́tọ̀ọ̀tọ̀, ká máa dá ìjọba ara wa sí. Àwa rí i pé yóò rọrùn, yóò rọrùn. Fídíò kan bọ̀ lẹ́yìn eléyìí sí o, tí wọ́n ń sọ wípé bóyá Wọ́n fẹ́ dá a padà sí regional nǹkan kan nǹkan kan. Fídíò sì ń bọ̀ lórí yẹn. So tá a bá wo eléyìí tẹ́tí, ká máa tún expect fídíò míì tí ó tún tú àṣírí tí ń lọ nípa ìjọba. Ìjágbára wọn ká láti tún elédè sí àwọn òhètì ẹnì kankan, torí pé bàbá jẹ́ Yorùbá, a lè torí bàbá jẹ́ Yorùbá ká máa side lẹ́yìn rọ, a sì lè torí pé bàbá jẹ́ Yorùbá ká gbógun tiwọn, a lè gbógun tiwọn bọ́n. Tí ń jẹ́ kókó, tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ gangan ìlà wa ń sọ jáde. Ṣé ẹnìkan lè dúró ń sìn tó ní pé òun lè tún orílẹ̀-èdè yìí ṣe dáàyè? Ẹ wá àwọn Abubakar Atiku, adúrò owó tí bàbá yìí ti kó, tí kò yẹ kó dẹ̀yìn lẹ́yìn ìjọba, kó jẹ́ káwọn ọ̀dọ́ wọ̀ ọ́? Ẹ gbogbo àwọn tó jẹ́ gbàlagbà àgbàlagbà tí wọ́n ń ṣe é bọ̀ yìí, tí kò yẹ kí wọ́n kúrò níbẹ̀, káwọn ọ̀dọ́ tó nímọ̀ lórí, tó níwèé, tí ogun wọn kùtà, tí ò ní sẹ́, kí wọ́n ṣe ìjọba yìí, káwọ́ ipa táwọn náà kó, káwọ́ ribiribi tí wọ́n ṣe. Ṣùgbọ́n bí bàjẹ́ lẹ̀ tẹ́ ti bàjẹ́ lẹ̀ tẹ́ ti fi corruption lélẹ̀, inú kálukú tó lé lórí nígbàgbọ́ àwọn fi ń pariwo pé wọ́n ti fi foundation lélẹ̀. Kò ní di turn ẹnìkan kẹ́ wá lẹ́ẹ̀pa corruption rẹ̀, kò ní di turn ẹnìkan kẹ́ lẹ́ẹ̀pa insecurity rẹ̀, torí pé àwọn nǹkan ní jẹun bẹ́ẹ̀. Ẹ wo Gúnmi, àfa Gúnmi, ẹ̀rí pò ní agbódegbà àwọn bandits Boko Haram àti orílẹ̀-èdè yìí. Ẹ wò bẹ́ẹ̀ yẹn ń sìn, tó bá jẹ́ pínlẹ̀ Yorùbá ni àfa àbáyọjú ni, tó bá pínlẹ̀ Ìgbò bá ní Middle Belt ní sìn wò ní pa dànù, sáwọn Haúsá ò ní pa á. Wà rí i pé wọ́n ń fi wá ṣòfò ni, wọ́n ń fi wá ṣòwò ní o, wọ́n ń fi wá ṣòwò ní. Ó sì yé àwọn tí ń dẹ́gbò kínní ìwò, àwọn tó sì wà ń di kínní kò ní gbà fún ìjọba kan tó wá lóun ó sì wọ́n pa wọn rẹ́, wọn ò ní jẹ́ kó rí ìjọba sí làbí sọ pé kí wọ́n tú orílẹ̀-èdè yìí ká, kí wọ́n túká o, kó Yorùbá Nation kó dúró. Mo fi ń kí bàbá wa Professor Bánjí Akíntóyè pé a kú oríire. Mo fi ń kí bàbá wa Olóyè Sunday Igboho kú oríire. Bàbá Koiki Media, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ tá à ń jà fún Yorùbá Nation kó lè tẹ̀wáyé, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, mo ń kí wa wípé Yorùbá Nation yóò wáyé, òun ló pín, òun ló lè gbà wá kalẹ̀, òun ló lè múlù yìí túbà kó tù sẹ́kún, kálukú ó dúró lọ́tọ̀ọ̀tọ̀, kìí ṣèjà. Ká pín gàrí wa, kó kálukú ọmọ dá tiẹ̀ ṣe, ká ní boundary, kó kálukú ọ̀yàn ààrẹ kan, yan àwọn olóyè sínú ìlú wọn, ká máa ṣe wọ́rọ́wọ́. Ẹni tí ó bá yọjú sí orílẹ̀-èdè kejì kó máa gba visa kó tó wọbẹ̀, inú lè mú orílẹ̀-èdè yìí rọrùn. Ló jẹ́ ká máa pariwo kí wá abá ń pè ọ̀pọ̀ nǹkan díẹ̀ náà la lè sọ jáde. Fíìmù mi tó ń bọ̀ tátùmọ̀ tú àṣírí tí ń lọ fún wa. Ẹwà àárín yẹn sìn báyìí tó fi wá jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ká nífọ̀kànbalẹ̀, Yorùbá Nation gan ní ó padà gbẹ̀yìn. Ọ̀sọ́gbà tí a fẹ́ dá sí i, wọ́n padà pín orílẹ̀-èdè yìí ní Biafra lọ tiwọn, Àrèwọ̀ lọ, Yorùbá Nation lọ padà dúró. Kò ní pẹ́, kò ní jìnnà, kò wá ní wá pẹ̀lú ogun, kò ní wá pẹ̀lú wàhálà. Bàbá wa Professor Bánjí Akíntóyè, bàbá wa Olóyè Sunday Igboho, Koiki Media àti gbogbo àmídà sókò gbọ́ wa Yorùbá lápapọ̀, mọ́ kí wa pé a kú oríire, ká máa múra sílẹ̀ láti wọ inú Yorùbá Nation. Àtúnpadà bọ̀ wá.